Gbogbo orílẹ̀-èdè tẹ́lẹ̀dùmarè dá, amọ̀ àti iyẹ̀pẹ̀ tó fi mọ Nigerians, wàláì, ó yàtọ̀ gedegbe. Nàìjíríà lè máa rí. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi, mo kí yín o. Ẹ̀yin nìkan ni mo sì rí comment yín. Nigerians lè máa rí tí ebi ń pa wọ́n, tí wọ́n dẹ̀ gbọ́lù tó máa máa jó alanta alanta alanta. Nàìjíríà ni mo rí tó máa ṣe bẹ́ẹ̀. Nàìjíríà ni mo rí tí wọ́n máa fi ìyà jẹ wọ́n báyìí, tí wọ́n dẹ̀ máa ní ẹ ṣe gbòsàgbòsà fún wọn. Nàìjíríà ni mo rí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, one minute, so that ẹni yóò ní máa disturb wa. Send the voice note sí mi, mo wà lórí program or kò type. Ìyá mi alálùbáríkà, ẹ káàbọ̀ sórí ètò. Dáadáa ni mo wà, òtútù yẹn kàn bá mi fínra, iná yẹn pọ̀ jù, mo lọ yí kinní yẹn sẹ́yìn, òtútù yẹn tún ti ń wọ̀ mí body. Ẹ gbọ́, Nàìjíríà lẹ máa rí tí ìyà ń jẹ wọ́n burúkú burúkú, tí wọ́n dẹ̀ máa sọ fún yín wípé kò sí wèrè lẹ́kọ̀ọ́. Now, àná ni on the 11, àwọn kidnapper lọ pa òbítíbitì èèyàn. Ẹ bá ṣí ẹ̀ ṣó yìí. Àwọn kidnapper ya wọ Kwara State again ní àná nínú àwẹ̀, wọ́n tún lọ ṣe wọ́n lọ́ṣẹ́ níbẹ̀. Ìjẹ́ gbọ́ lẹ́nu politicians kankan Nàìjíríà? Ìjẹ́ gbọ́ lẹ́nu anybody tó jẹ́ àwọn news broadcaster kí wọ́n bá yín sọ síta wípé tó wọ́n tún ti ya wọ ìlú Ìlọrin o? Àwọn ará ìlú ló pariwo síta, àti irú èmi báyìí tí mo gbé. Ó máa létí kẹgàn. Nàìjíríà sálàtẹnujẹ. Ohun tí Nàìjíríà bá jẹ lọ́wọ́ báyìí ní Nàìjíríà mọ̀. Kò sí oníròyìn kankan tó gbé. Àwọn Boko Haram, ah, ṣé rí ẹyẹ èèyàn, ìyá tí ẹ wò lójú screen mi, tẹ bá mọ màmá yẹn, ẹ bá mi send video yìí sí wọn so that tó bá ti di pé ó bá ṣẹlẹ̀, wọ́n á lè máa rántí pé ah, àtẹnujẹ táwọn lọ ṣe, Lady K dẹ̀ sọ o. Àwọn Boko Haram ju message síta wípé tó bá ti parí àwẹ̀ tán, àwọn máa hàn wọ́n léèmọ̀ ní ilẹ̀ Yorùbá. Wọ́n là wọ́n ní àwọn máa ṣe kíni, àwọn máa hàn wọ́n ní èèmọ̀ ní ilẹ̀ Yorùbá. Wọn ò ní ní ilẹ̀ Haúsá o. Ok, wọn ò ní ní ilẹ̀ Haúsá o, wọn ò ní ní Tógò o, wọn ò ní nílẹ̀ Yíbò o. Wọ́n ní àwọn máa hàn wọ́n léèmọ̀ ní ilẹ̀ Haúsá. Ó dàbí pé ẹ̀ mọ̀ tó ń bọ̀ ní Nàìjíríà, ẹ̀yin èèyàn, ẹ̀ mọ̀ tó ń bọ̀ ní Nàìjíríà. Ibi tí mo máa jòkó sí ní táwọn ẹ̀ bá ti parí, tí màá máa béèrè pé how far. Ohun tó lè mú odidi bàbá Akíntóyè, bàbá ṣe voice note síta, màá play ẹ̀ tí gbogbo wa máa gbọ́. Alànà Oòduà, bàbá 90 plus, bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní send voice note síta. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa share kí gbogbo ọmọ Yorùbá gbọ́ eléyìí. Bàbá ní àwọn fi ìdọ̀bálẹ̀ wú orí, àwọn fi bẹ̀ gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, orí ìdọ̀bálẹ̀ làwọn wà, kí gbogbo ọba ilẹ̀ Yorùbá kí wọ́n wá wọ̀rọ̀ kan ṣàdá o. Àwọn people yìí ju message síta débi wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn máa bẹ̀rẹ̀ sí ní wá fún wọn táwọn bá ti parí àwẹ̀. Àwẹ̀ máa parí lónìí 22. Ẹ wá raṣọ ọdún àwẹ̀ o, àtọkùnrin àtobìnrin, ẹ wá raṣọ tẹ máa fi ṣọdún o. Ó wà Lady K African Store o. Àwọn púpù tó gbáàsì tó lọ yídì dáadáa. Àwọn pípé ní táwọn bá ti parí ọdún àwọn, táwọn parí àwẹ̀ tán, àwọn máa strike ilẹ̀ Yorùbá. A gbọ́ kí governor kankan sọ anything nípa ẹ̀. A gbọ́ kí president tiẹ̀ bọ́ta kọ́ wá give speech lé lórí pé ẹ̀yin èèyàn, ẹ má dáwọ́ Boko Haram yẹn lò, ẹ lọ relax, ẹ fọkànbalẹ̀. Wọn ò ṣe bẹ́ẹ̀. Eré kí ni wọ́n ń sá? Eré 2027 election. Bàbá Akíntóyè, bàbá 90 plus, alànà fún gbogbo ọmọ Yorùbá. Bàbá ò sí Nàìjíríà o, ṣùgbọ́n gbogbo ẹ̀mí bàbá wà Nàìjíríà. Bàbá ju message síta, máa play ẹ̀ tá máa gbọ́. Ibẹ̀ lẹ́yìn obìnrin kan lè wá títí torí nǹkan tẹ́ fẹ́ jẹ lénìí, lẹ́dẹ̀ẹ́ ń ba ọjọ́ ọ̀la yín jẹ́ ní Nàìjíríà. Lẹ́ lọ sọ wípé ẹni bá ní kí Tinubu má débẹ̀, ẹ wá fi gbàgàdà èpè, àfi láì èpè, àfi wo èpè. Woman yìí, máa play ẹ̀ tí gbogbo yìí máa gbọ́. Woman tẹ́ ń wò lójú screen mi, mo wá wo ohun tó gbélé woman yìí lórí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo woman tẹ́ ń wò lójú amóhùnmáwòrán mi, woman tẹ́ ẹ̀ ń wò yìí, ó ṣe òṣe bí wọn ò bá tẹ̀ tí ṣàbíamọ púpọ̀ ká gé kéré, wọn á ti ṣàbíamọ méjì, wọn á ní ọmọ bíyá méjì lọ́wọ́. Example, wọn máa ní ọmọ méjì.
Páálí tẹ wá rí tí wọ́n gbé dání, tí wọ́n pè ní Ramadan Kareem gift, ẹ wá bá mi bí wọ́n wípé ṣé ó tó àwọn àti àwọn ọmọ méjì yìí jẹ fún odidi oṣù kan? Mo come across fídíò tí wọ́n fi fún wọn ní gift Ramadan Kareem ní ilẹ̀ Haúsá. Ẹnu yá mi. Ẹni kí ló fún wọn? Wọ́n fún each each person ní three bag of rice. Oúnjẹ tó máa jẹ tógun bá wọlé lọ fún wọn lẹ́yìn o, nítorí Fúlàní máa strike lẹ́yìn àwẹ̀. Wọ́n fún wọn ní epo pupa 5 5 litres. Wọ́n fún wọn ní tin tomato one one carton. The video is on social media, ó trend lọ́wọ́ bàjẹ́. Ẹ wá lọ wo that bag of rice, picture ta ló lẹ̀ mọ́ picture bàbá Tinubu. Tẹ́ bá fẹ́ rí, màá fi wọ̀nyí o, mo ní lọ́wọ́ o. Fọ́tò bàbá Tinubu níbi tí ẹ̀yin, ah ah, ó mà ṣe o. Lady K, just pass out your message and go. Mi need àti insult anybody. Mi ò need àti ṣe kíni àti insult anybody. Alátẹnujẹ níbi tó ti gbé pálí, tí ẹ bá wo pálí tí wọ́n máa gbé sórí, tó bá sọ pálí yẹn kalẹ̀, gbogbo nǹkan tó máa wà. Màámi, mo wà lórí ètò mà, mo wà lórí ètò. Gbogbo ohun tó máa wà nínú pálí yẹn, ó lè má pé ₦10,000, tí ọmọ Yorùbá dẹ̀ ń ṣẹ́ burúkú èpè wípé ẹni tó bá ní kí Tinubu máa lọ lẹ́lẹ́kejì, ìwọ̀n gàgàdà gbòòsà èpè burúkú. Ọmọ Yorùbá ò bọ́ síta kọ́mọ Yorùbá sọ wípé ẹ jọ̀ọ́, àwọn tó ń pa nílẹ̀ Yorùbá, èèyàn wa ni wọ́n. Bàbá Jàgàbá, adúpẹ́ o, ohun tẹ́ fún wa o, ṣùgbọ́n ẹjọ́ security ṣe pàtàkì, ó ṣe kókó. Èèyàn kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mú yìí o, odidi géńdé Ọlọ́run tó fi tó sígbọlẹ̀, 100 million lọ́ní kan lọ mú wa. Màámi, ẹ káàbọ̀ sórí ètò. Tó bá wá kidnap wu ẹbí ìyá ìkan, wọ́n wá máa sunkún kiri lórí social media, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àánú rẹ̀. Wọ́n wá ṣẹnu yẹn pẹ́kẹ́pẹ́kẹ́ bí àpẹẹrẹ tomatoes, wọ́n wá máa sunkún. Nísìn fídíò ìyá tẹ̀ ń wò yìí, fídíò wọn trend bàjẹ́bàjẹ́ because ìyá yẹn mèpè ṣẹ́ èpè tí wọn ò lè ṣẹ́ kó fi ṣẹ́ ogun Boko Haram, èpè tí wọn ò lè ṣẹ́ káyé wọn kó fi ní ìtẹ̀síwájú, kó mọ̀ máa fi oúnjẹ ìbànújẹ́ dá wọn lọ́lá mọ́. Ilẹ̀ Haúsá, each each person, wọ́n fún wọn ní three bag of rice. Tẹ́ bá fẹ́ wo fídíò, máa gbé jáde. Three three bag of rice, not small bag o, 50 kg báàgì rice ńlá pátápátá, three three bag. Ẹ̀yin ọmọ Yorùbá, ìyà ń jẹ yín nínú nílẹ̀ Yorùbá, inú yín dẹ̀ ń dùn. Ẹ ṣe Tinubu ní sẹ́, Tinubu ní sẹ́. Fọ́tò Tinubu ni wọ́n lẹ̀ mára bag of rice tí wọ́n fún èèyàn kọ̀ọ̀kan ní three bag of rice, báàgì ńlá pátápátá. Àwọn tó fún ní three bag of rice, wọn ò máa jíjó ẹlẹ́yà, kó máa ṣépè, kó máa ṣẹnu bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́, kó máa gbé àwọn tí wọn ò bá nífẹ̀ẹ́ sí Tinubu àbí ètò ìṣèjọba Tinubu, kó máa gbé wọn ṣépè. Wọn ṣe bẹ́ẹ̀ o. Ẹni tó gbé páálí lé lórí, tí ohun tó wà ní páálí ò pé ₦10,000, òun ló kí àyágbá yamuyamu èpè mọ́lẹ̀, ló mú èpè yìí lójú páálí ńgbòjẹ́ páálí lọ gbélé wọn lọ́wọ́. Wọ́n gba three bag of rice, 5 litre epo pupa, epo banga banga tó gbáski, òun ni wọ́n fún wọn ní 5 litres. Wọ́n fún wọn ní tin tomato one one carton, wọ́n fi iyọ̀ sí, wọ́n fi Maggi sí, wọ́n lélẹ̀ báyìí ní débẹ̀ kó gbé títí ẹ dé ibẹ̀, kó gbé títí ẹ. Bí wọ́n ṣe fún wọn nílẹ̀ Haúsá nìyẹn. Ẹ wá wo àwa Yorùbá, ẹni tí wọ́n kidnap ní on the 6 of this month, èyí ní 12, ó ṣe pé 6 days, ó sì wà lákàtà àwọn kidnapper. 100 million lọ́ní kó mú wá. Ọmọ Yorùbá ni o. Àánú wọn Yorùbá ṣe mí. Àtẹnujẹ tó máa bá titi yín jẹ́ nílẹ̀ Yorùbá, àtẹnujẹ tó jẹ́ wípé ẹ jẹ̀bi láyé, ẹ tún jẹ̀bi lọ́run. Wàláì, ẹ mọ̀ jẹ́ kiri. Àwọn tí wọ́n lọ kógun kámọ́lé ní ìlú Ìlọrin, ọmọ Yorùbá ni wọ́n o. Àwọn tí wọ́n pa lọ́tún lọ́sì, ọmọ Yorùbá ni wọ́n o, táwọn Boko Haram yìí ń pa o. Ẹ̀yin wá jókòó síbẹ̀, ẹ wá jubilate. That's my code. Is a special gift from God. It can never never go. Ìbá àwọn kọ́kọ́ gbogbo ògùn ayé yìí fún mi, it will not go. So kò move mi. Tó bá go, ó ṣeré lọ ní, bóyá ó kú, tó bá yá tún jí. Kò dẹ̀ jẹ́ kí n sick. So ẹ̀bùn ní bọ́lá ń ṣe dá mi ni. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you ma. Ṣọkùnrin ló wà bàbá ọkùnrin ọkùnrin. Ẹ ṣé gan sà. Ẹ now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n máa sọ nígbà tí Fúlàní ránṣẹ́ ikú sí yín nílẹ̀ Yorùbá, tí Fúlàní sọ wípé tó bá ti dẹ̀yìn àwẹ̀, ẹ lọ máa múra sílẹ̀, àwọn ń bọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lórí TikTok, ìṣẹ̀dá wa ò ní gba àbọ̀dè. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lórí YouTube, Facebook, ìṣẹ̀dá wa ò ní gba àbọ̀dè. Àwọn Fúlàní, wọ́n jẹ́ ká mọ̀ wípé no be ṣeré-ṣeré, àwọn òṣèré. Àwọn ọmọ kéékèèké, àwọn Fúlàní yìí ti kó aṣọ sójà sí wọn lọ́rùn, tí wọ́n dẹ̀ ń ṣe training ní ojú méjèèjì. Mo bẹ̀ yín tẹ́ wà lórí TikTok, kò ń ṣe ibi tó bá ti ṣe fracas, tó bá ti ń wọ́ọ̀dí èèyàn kan nìkan ní kẹ́ máa lọ wò. Ẹ máa lọ wò nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ máa lọ wo signal tí wọ́n give, ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà, kẹ́ lè máa fi mọ bẹ́ẹ̀ ibi tẹ́ máa dorí àdúrà àkọ́kọ́. Olúwa, nígbà tó bá máa dé, pa èmi àti ìdílé mi mọ́, because ẹlòmíì ti rẹpẹtẹ ń sìn, kò mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Eléyìí ò ṣe pé wọ́n dẹ́rù báyìí. Ẹlòmíì ò mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Màmí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹlòmíì ò mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ibi tá a ti wọ̀dí Àgbàlá Gabriel, tó ti wọ̀dí ẹlòmíì, tó ti wọ̀dí àwọn fracas, tó ti ṣe kinní kan, ibẹ̀ nìkan lè máa bá ẹlòmíì. Tó bá bí ẹlòmíì léèrè pé kí ló ń lọ lórí social media, fún wa ní latest update, nínú kó gbé latest update Àgbàlá Gabriel jáde, àbí kó gbé latest update àwọn tó ń ṣe fracas síta, kò ní update kankan nípa nǹkan tó signal tó ń fún wọn ní Nàìjíríà báyìí, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò ní update nípa ẹ̀. Kò mọ̀ pé kankan fẹ́ ṣẹlẹ̀. Òun ló fà á tó fi jẹ́ pé mo ti ríyàn tó ti pè mí rí pé ẹjẹ má bínú o, ṣẹ́yìn ni Lady K, ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀? Mo ní níbo? Ó ní ní Nàìjíríà. Mo lẹ́yìn ò sí Nàìjíríà, ibi tí mo wà ní Canada lẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà bí lẹ́yìn. Ó léyìn kan ló sọ̀rọ̀ pé àwọn kankan ń ṣẹlẹ̀, owó wá bìlì fún wa ní kóun lọ bí Lady K léèrè lọ́ fòun nọ́mbà. Mo ní ẹ dẹ̀ wà ní Nàìjíríà, ẹ gbọ́ pé kidnapper kidnap àwọn èèyàn? Àwọn kan máa ń gbọ́ fírífírí, àwọn ò mọ̀ pé ó le tó bẹ́ẹ̀. Mo ní ẹ òkè, Ọlọ́run ò ní jẹ́ kó kàn yín kẹ́ tó mọ̀ pé ó le jù bẹ́ẹ̀ lọ. Mo ní gbogbo àwọn tó lọ kidnap ní Ìlọrin kọ́? Ó lóun ò gbọ́. Mo ní ẹ̀ẹ́dẹ̀ lo Android phone? Ó lóun lo Android phone. Mo ní kí lẹ fi ṣe? Ẹ mo máa ń lọ sórí TikTok, mo máa ń rí àwọn àáfàá tó máa ń ṣe program bẹ́ẹ̀, mo máa ń rí àwọn MS bàbá, mo máa nǹkan tẹ́ni yẹn kà fún mi ni mò ń kà fún yìí o. Mo máa ń wo àwọn MS bàbá, mo máa ń wo àwọn àáfàá náà, mo dẹ̀ máa tún wo àwọn tó máa ń gbé Ganusi Nation, àwọn kinní kan. Ah, mo ní in fact, tógun bá dé, tó bá sọ pé ta ni number one, ẹni tó yẹ kó kọ́kọ́ mú, ẹ̀yin ni. Ẹni kí lẹ wí? Mo ní bẹ́ẹ̀ ni. Mo nítorí ẹ ti wà nínú òkùnkùn. Mo lẹ́ ti wà nínú òkùnkùn. Mo ní sọ wọ́n ti fi gbogbo àwọn nǹkan ìjà lọ́tún lọ́sì tó lọ lórí social media, wọ́n ti fi tó ẹ̀yin débi wípé ẹ̀yin ò wá mọ the main ihun tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Ẹ wá ní ẹ̀kọ́ ń gbọ́ ni. Mo ní bọ̀, ṣé ẹ máa ń rí àwọn Boko Haram tó ń display owó lórí TikTok? Àwọn ní bẹ́ẹ̀ ni mà, mo máa ń come across ẹ̀. Mo ní ẹ̀ẹ́dẹ̀ wá jókòó kẹwòó wípé àwọn Boko Haram, ibo ló ti ń rí owó? Ṣèbówó tó ń gbà lọ́wọ́ àwọn tó ń kidnap nìyẹn. Inú bí mi, mo padà já fóònù dànù pé mi ní waste energy mi sórí rẹ̀ ní báyìí. Mo já fóònù dànù ni, mo dẹ̀ ṣá ẹni yẹn sí blocking straight. Mélòó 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 ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan wà, wọ́n ń gbọ́, ṣùgbọ́n àtẹnujẹ tó ti bá títí wọn jẹ́ nínú Nàìjíríà yẹn kò jẹ́ kí wọ́n believe wípé this thing is real. Ẹ wo rú bọ̀bọ̀ tèmi àti òlè rẹ títí láíláì, bọ̀bọ̀ tó pe rẹ̀ ní youth leader àwọn Afẹ́nifẹ́re. Ẹ wò gbà tá à ń pariwo lójú méjèèjì wípé báyìí káṣà báyìí káwòdì, kò máa believe wa, ó máa tẹ̀lé PDP kiri ni. Àfìgbà tí wọ́n mú, tí wọ́n yìnbọn sí nídìí, tí kidnapper gbé, àwọn Yorùbá Nation ló tún padà wá dáwó fún 80 million bí 20 million kí kidnapper tó fi sílẹ̀. Ìgbà yẹn ló tó ṣẹ̀ṣẹ̀ believe. Ohun tó wá jẹ́ kí n jókòó sórí màtẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, èmi àti ẹ̀ ò lè parí ìjà tí Jésù máa fi dé. Ìjọ tó wá grant interview gbà tó dé, kí ni statement tó sọ tó bí mi inú, tó dẹ̀ sí bí mi inú dèdè lẹ́ni? Ó lóun máa ń gbọ́, ṣùgbọ́n òun ò mọ̀ wípé ó máa kan òun. Ṣé ìwọ lórí méjì àbó lórí mẹ́ta? Àwọn tó kàn léde léde tí wọ́n sọ fún ẹ wípé àwọn yẹn jẹ́ Nigerian government, àwọn tó máa kàn lọ́la lọ́la, ṣó gbọ́ wípé àwọn yẹn jalè ní? Àbọ̀ gbọ́ pé family wọn ni Boko Haram ló fi kàn wọ́n? Ẹ̀yin kan wá ṣe àtẹnujẹ energy tẹ fi praise bàbá Tinubu sí. Fine, ọmọ yìí ni tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tẹ̀ dẹ̀ sílẹ̀ kẹ̀sí díẹ̀. Ẹ wá lo energy yẹn bí wọ́n bá ṣe yẹyẹ tẹ̀ ń jáde síta, tẹ̀ ń pariwo pé Tinubu ni sẹ́ẹ̀. Statement tó yẹ kí wọ́n máa gbọ́ lẹ́nu yẹn ni wípé bàbá fún wa ní security nílẹ̀ yìí, bàbá fún wa ní security, a fẹ́ kí wọ́n pa àwọn èèyàn wa mọ́. But instead of that, ah, ẹni bá ní kọ́ ọmọ lódòdó ẹ má wọlé lẹ́ẹ̀kejì, àrà ló máa sánpá, ṣọ̀pọ̀nà ló máa gbé mi. Wọ́n dẹ̀ ń kidnap àwọn ọmọ Yorùbá. Ẹni tí wọ́n demand fún 100 million lọ́wọ́ ẹ̀, bóyá kò rí ₦10 million rí cash láyé ẹ̀. Thank you, sir, God bless you too. Bóyá kò rí kọ́mọ́ ₦10 million cash àtijọ́ tó ti dá, yóò lè ti 100 million rí o. But wípé kéèyàn kó dání cash báyìí, Bóyá kò tí rí ₦10 million kó dání cash rí, tó wá ní kó lọ mú 100 million wá. Ẹ wá wo owó máa ń sìn. Tó bá wá kàn wọ́n, tó bá wá rí afẹ́fẹ́ Nàìjíríà, wọ́n wá máa sunkún kiri lórí social media. Wọ́n ti gbàgbé páwọn ti fi pálí rẹ̀ rù ọ̀ràn lọ́lẹ́. Tó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè APC, ẹni bá ní kí bàbá Tinubu má lẹ́lẹ́kejì, agúnyọlá yá lọ gbọbẹ̀ lọ́run. Ṣé ohun tó yẹ kó máa jáde lẹ́nu yín nìyẹn? Àbí kẹ́ máa sọ wípé bàbá ẹ fún wa ní security, bàbá ẹ ṣàánú wa, ìyà yìí ti pọ̀ jù? Sister Yinka àti ètí ṣe cassette kan nígbà kan, ó ní aṣíwájú rọra rìn, ìwọ lójú gbogbo wò. Orí yẹn mú yes, yeah, orí yẹn mú yes. Gbogbo ojú tó ń wo aṣíwájú, ìjẹ́ gbogbo ojú yẹn jèrè aṣíwájú? Ọgbẹ́ pálí lé yín lórí ibi tẹ́yìn ti gba pálí, àwọn kan gba three bag of rice. Nígbà tó bá wá dẹ́yìn àwẹ̀ tí 22 yẹn kọjá, tí Fúlàní wá strike, abẹ́ mọ̀ wípé Fúlàní ò ní sọ̀rọ̀ kó lòun ò sọ bẹ́ẹ̀. Ẹ no, ẹ má bọ́ àti Yínká TNT, please, ẹ má bọ̀, ẹ fún wọn sílẹ̀ ní ìbẹ́ anybody jà. Even ẹni tó tẹ̀ wá gbé ẹni bá ní kí Tinubu má ṣẹlẹ̀ kejì lè ṣe pé ìgbọ́n mi wá báwọn náà jẹ́ ká kàn ṣe educative show wá, ká get out kúrò bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni bàbá mi, God bless you, sir. Ẹ tí Fúlàní bá sọ fún yín wípé òun ń bọ̀, ó ń bọ̀ ló sọ yẹn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí Fúlàní bá ní bóun ṣe máa ṣe nǹkan òun lélẹ́yìí, wàláì kò ní yí padà. The only thing tó kàn lè ṣe fún yín ni pé tí Fúlàní bá dá ọ̀la fún yín, ẹ má dẹ̀ sùn mọ́. Ó lè jẹ́jọ́ tó wá sọ fún yín wípé mò ń bọ̀ lọ́la àbí mò ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, ó lè jẹ́jọ́ yẹn gangan ló máa strike yín, nítorí wípé kí ni làákàyè wọn gan ṣiṣẹ́ ju tọmọ Yorùbá lọ. Wọ́n ti mọ̀ wípé báwọn ti ṣe sọ fún yín wípé àwọn ń bọ̀ yẹn, ẹ máa máa ṣiṣẹ́ lẹ́ẹ̀dẹ́jọ́ yẹn. That is why ẹ lọ ṣèwádìí ní Nigeria of today, gbogbo àdúgbò tí Fúlàní kọ lẹ́tà sí wípé ṣé wọ́n wà bí wọn ò wá, wọ́n wá, ọba wọn lálejò. Ẹ lọ béèrè ní gbogbo inú Nàìjíríà. Ẹ lọ sóńdó, ẹ lọ sékìtì, ẹ lọ sí Kwara State. Ṣẹṣẹ rí Kwara yẹn tiẹ̀, wọ́n ti sọ di customer dáadáa. Ẹ lọ Kwara State, kẹ lọ bí wọ́n léèrè, ẹ lọ bí wọ́n léèrè ní baba ńlá ní Ọlọ́run gbẹ́bẹ̀ ọ̀kìnìkan kìnìkan. Ẹ lọ bẹ̀, kẹ lọ béèrè lọ́wọ́ wọn. Wọ́n dìde sọ fún wọn ní wípé we are coming. Wọ́n dẹ̀ come, wọ́n dẹ̀ come, wọ́n dẹ̀ ṣiṣẹ́ tó fẹ́ ṣe, wọ́n dẹ̀ lọ successful, kò sẹ́ni tó mú wọn lọ́wọ́ sí. That is Fúlàní for you. Fúlàní tí wọ́n fún yín ní kì í sì wípé ẹ má worry, ẹ farabalẹ̀ kẹ́ ṣọdún yín tán. Tẹ́ bá ti ṣọdún tán, we are coming lẹ́yìn àwẹ̀. Bàbá 90 something years, wọ́n fi ewu orí ṣe fídíò, wọ́n ṣe voice note, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ lọ́balọ́ba, wọ́n ń bẹ níjòyè níjòyè wípé ẹ jọ̀ọ́, àwọn tó láwọn ń bọ̀ yìí, ọmọ ẹran ni wọ́n, wọn kọ́ kí lè má ṣùgbọ́n láìláà ọmọ wa lọ sọ yẹn. Ẹ̀yin kan wá lọ ru pálí kiri, ẹ wá kí èpè mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, àtijọ́ tí wọ́n ti ń fún yín ní gift olóṣèlú, ìjà yẹyẹ. Àtijọ́ tẹ́ ti gba gift olóṣèlú, ṣáyẹyẹ mú yes. Èmi ò ní ẹ má gba gift, but kí lè rè gift yín? Ìjọ tẹ́ ti gbà ló ti níyì mọ́. Ẹ wá lọ fi ebi panú, ìyá wa padà jẹ yín ọdún 4, ọdún 8. Ẹ lanu kẹ́ sọ fún bàbá Tinubu. Yorùbá ni bàbá Tinubu náà. Tí gbogbo ọmọ Yorùbá bá panu pọ̀, bàbá Tinubu máa ní ọmọ ní listening here tí wọ́n máa fi listen sí gbogbo ọmọ Yorùbá pé ah, ẹ wá, mo débí, Yorùbá ilé yarí, mo débí, Yorùbá ilé yarí, mo débí, Yorùbá ilé yarí. Ó wá tó gẹ́. Ẹ jẹ́ ká gbọ́ ohun táwọn èèyàn wá fẹ́. Bàbá Tinubu máa ṣe bẹ́ẹ̀, but instead of that, tó bá ti fún yín ní pangolo, ẹ wá ṣiṣẹ́ lọ bí akúra bí olòṣì ènìyàn. Ẹ ráyé yín lóde ńlẹ̀ Yorùbá, ráyé yín lóde. Ẹ jẹ́ asáré gbọ́ nǹkan tí wọ́n máa sọ náà. Fún èyí tẹ́ ẹ bá ti gbà kí bàbá Tinubu lọ lẹ́lẹ́kejì, ẹ wá bá mi bí woman tẹ́ ẹ wò lójú screen mi léèrè wípé àtijọ́ tó ti gba gift olóṣèlú Nàìjíríà, ìjà yí ẹ̀ ta sọ́sọ́. Mi ò sọ́rí láti sọ bẹ́ẹ̀. Ẹ bá bí woman yẹn pé ṣáyé ẹ̀ ta sọ́sọ́, because táyé ẹ̀ bá ta sọ́sọ́ ni kò ní sì máa ru pálí ẹlẹ́lẹ́yà kiri. A ti ṣe rí láwùjọ ayé àti mú yes jù báyìí lọ. Ẹ bá béèrè ìbéèrè tí ó fàjà àwọn èyí jà ń bí ẹ. Àwọn show kan wà tó jẹ́ pé tá a bá ti wá ṣe kò bá jáde, educative show nírú ẹ̀ lélẹ̀ tá à ń ṣe. Ẹ jẹ́ àgbọ̀rọ̀.
Ọlọ́mọ bá ṣe síwájú jẹ́ ibi tó ń dé ọmọdé máa jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ní kò ní débẹ̀.
Ẹ gbọ́ statement tí woman yẹn sọ. Ah, níbi táwọn kan ti ń fight wípé ìyà ò gbọ́dọ̀ jẹ wá mọ́, ìyà ò gbọ́dọ̀ jẹ wá mọ́, woman ìwà ru pálí egbére sórí. Ah, pálí táwọn ọmọ ẹ máa jẹ dọjọ́ ogún, àwọn ọmọ ẹ àjẹdọjọ́ ogbó nílùú Nàìjíríà, woman yẹn wá gbé sórí. Please, just one minute, one minute for what? Okay, ẹ jẹ́ wo ṣáà ilẹ̀ send the request. Mi fẹ́ gbéyàn sókè lórí show yìí. Tí bá ti máa gbéyàn sókè bí ata bá parí tí mò ń ṣe. Ó yá, mò ń gbọ́ yín sà. Kò tí connect. Okay, ó yá, mò ń gbọ́ yín, gbogbo wa gbọ́ yín sà.
Ó bọ̀, ẹ jẹ́ fún kinní mi follow.
Ṣé ẹ gbọ́ mi ṣá?
Ẹ wo, gbogbo wa ti ń gbọ́ yín báyìí.
Woman tẹ kú yìí, that is good, inú mi dùn gan. Ọ̀gá tí ń gan fún rẹ̀ tó lọ dé fìlà l'Àbújá ńkọ́? Ọ̀gá tí ń tó lọ, tó yẹ kí irú máa yẹn dé fìlà APC pé kí APC padà wà, ọ̀gá yín tó yẹ kó ṣe nǹkan bẹ́ẹ̀.
Shetland, ẹ béèrè ọ̀rọ̀ ni o. Ṣé ó lè ṣiṣẹ́ ní ṣe argument pẹ̀lú mi? Ẹ lọ́gàá ti tèmi ńkọ́ tó lọ dé fìlà? Ọ̀gá mi tó lọ dé fìlà, ó fi oore sọ oore ni.
Orí sọ orí báwo?
Bẹ́ẹ̀ ni, nígbà tó wá, ẹ ní sùúrù, ẹ gbọ́.
Tó bá ẹni sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀, wọ́n filẹ̀ fine, wọ́n ti filẹ̀ pé kó máa lọ, wọn kò ní ìdí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn pé.
Mo ti sọ fún yín, mo ní ṣé ẹ ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n fún yín lésì, ẹ jẹ́ n kú kẹ́ tó sinmi. Ṣé ẹni bá mi ṣe fàmí fà ẹni ẹ ọ̀rọ̀ ẹyọ kan ni mo ti sọ, ẹ ti drag ẹ̀ mọ́ mi lọ́wọ́, òun ló jẹ́ ń gbé yín bọ́lẹ̀. Ṣe ti gbọ́ sà? Ìdí tí mo ṣe drop yín nìyẹn. Ẹ tiẹ̀ jẹ́ kí n land. Mo ti bí yín kí n tó sọ̀rọ̀. Ẹ ní kí n fún yín one minute, mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún yín. Ẹ dẹ̀ ju question lù mí nìyẹn. Mo bí yín, ṣé kí n fún yín lésì? Ṣé ẹni bá mi ṣe fàmí fà ẹ ní yes. Ẹyọ kan mo ṣì sọ, ẹ tí jẹ́ kí n délẹ̀, ẹ tí jẹ́ kí n kú, ẹ ti fẹ́ sinmi. Ìdí tí mo ṣe drop yín nìyẹn. Tẹ bá wá sọ wípé Sunday ọmọ Adéyẹmọ ó lọ dé fìlà l'Àbújá, ṣáyé Sunday ọmọ Adéyẹmọ ṣé kò sunwọ̀n dáyé àwọn wọ̀nyí lọ ni? Tógun bá kó wọn ní Nàìjíríà, ṣó máa kó Sunday Igboho ni? Ọmọ mélòó ní Ìgbòho ní? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi Ìgbòho ṣe àkàwé ọ̀rọ̀, ẹ rọ́rọ̀ sọ. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìgbòho tẹ́ fi ń ṣàkàwé ọ̀rọ̀, nígbà tí Ìgbòho ń jà fitafita, nígbà tó ń pariwo, ẹ̀yin tẹ́ wá sọ̀rọ̀ yìí, èrò mélòó lẹ kó tẹ̀lé Sunday Ìgbòho lẹ́yìn? Ṣebí gbà tí Sunday Ìgbòho rí wípé ìran Yorùbá ò ṣe é jà fún, ó dẹ̀ jẹ́yàn tí kì í fi ibi ṣolóore. Nígbà tí wọ́n sọ sẹ́yìn odi, ọkùnrin ẹlẹ́pọ̀n bíi titi ẹ̀ mélòó ló dìde, ló jà fitafita wípé ó gbọ́dọ̀ padà wálé? Ọkùnrin mélòó bíi titi ẹ̀ òun ló bá ń bóyàwó àtàwọn ọmọ ẹ̀ nígbà tí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá ẹ̀? Ọkùnrin mélòó bíi titi ẹ̀ ló ń kó owó fún kó lè máa fi ṣègbé ayé ẹ̀? Àwọn tó wá torí ẹ̀ ṣe gbogbo wàhálà náà, ṣe bára wọn ló ru pálí kiri, so kóun wà nínú ìgbèkùn, káwọn kan máa rìn, kó máa yan falala kiri, kó máa ru pálí orí burúkú kiri ìlú. Ẹ má jẹ́ kí inú bí mi sà, ẹ má jẹ́ kí n ṣe analysis jù. Tí bá ṣe analysis jù, máa ń go deep. Mi ìdẹ fẹ́ sọ̀rọ̀ sí anybody, mi ìfẹ́ búyàn kankan. Ẹ máa ní Ìgbòho lọ campaign, Ìgbòho lọ campaign, kò ṣe ní má campaign. Gbogbo wa la mọ̀ tẹ́lẹ̀ pé olóṣèlú ni Sunday ọmọ Adéyẹmọ láti lẹ̀. Àánú mẹ̀kúnnù ló ṣe ní òkè ó yá ẹ pé Nàìjíríà yẹn, àwọn táàánú ẹ̀ wá ṣe wọ́n ṣàánú ara wọn. So òun ni kó wá kú sórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ̀yin ò ṣe kú sórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ ṣe kú sí. Ìbéèrè ni o, ẹ ṣe kú sí. Nígbà tí Ìgbòho ṣe, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, mi ò rí ojú yín wípé ṣe rally, àfi kẹ́ jòkó sórí social media, kẹ́ máa debate, kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa ṣe gbẹ́sàwó. Ẹ fún mi ní ibi tí ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yìí, ṣẹ́yìn lẹ́tún send request padà àbẹ́lòmíì ẹlòmíì? Mo sọ́rí, mi ní gbẹ́ anybody sókè mọ́, mi ní tẹ̀sán àti gbẹ́ anybody sókè lórí show ìtẹ́lẹ̀. Mo ti sọ kí tó máa tẹ̀síwájú. Nígbà tí Ìgbòho kó èrò síta tó ṣe rally, ẹ fún mi ní fídíò àbí picture ibi tẹ́yìn ti jáde, tẹ́yìn náà ti ṣèṣe akọni bí Sunday Ìgbòho ṣe ṣe. So Sunday Ìgbòho ni kó kú fún yín. Wọ́n bí ìwọ tó bá sọ wípé ẹ ṣèbí Sunday Ìgbòho ló lọ́ ṣe kinní kan yẹn, jẹ́ kí n sọ fún ẹ, Sunday Ìgbòho ní ẹbí tó lè lose tógun Boko Haram bá dé sílùú Nàìjíríà. Boko Haram ò bá tún wá dé, tí ìyà àti ebi, ìṣẹ́, ìyàn Nàìjíríà tó bá dé, Sunday ò níyàwó, kò lọ́mọ ń bẹ́ẹ̀ tíyàn yẹn máa mú. Ohun tí ò yé gbogbo yín nìyẹn. Tẹ bá lọ ní ẹ Sunday Igboho ṣe kíní kan, ó dá, èmi ò ṣe sọ wípé ó dá o. Ẹni tí mo gbà fún ti tẹ̀lé APC o, so therefore o, APC lèmi náà bá lọ báyìí sí yìí o. Mo ti ṣe kíni, mo ti káwọ́ mi sókè. Mi ò ṣe sọ bẹ́ẹ̀ nígbà tí mo ní làákàyè. Gbogbo ẹbí tèmi ń bẹ ní Nàìjíríà. Orí ọ̀fẹ́ ni mo rí gbà tí mo fi káwọn ọmọdé ìlú òyìnbó. Bó bá ṣẹlẹ̀ gbìmí lénìí, ìyá mi ò ní passport tó fẹ́ fi wọ Benin Republic. Bó bá ṣe gbà ò lénìí, gbogbo ẹbí Sunday ọmọ Adéyẹmọ, wọ́n ní passport, wọ́n ní visa lórí ẹ̀ tó máa fi kúrò nílùú yẹn. So ẹni tó bá wá lọ wo ti Sunday Igboho, tó bá lọ lò sí focus tí ẹ ti bá ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ẹ̀yin ọkùnrin tó bá wá ká lára wípé Sunday Igboho ṣe kinní kan, òun ló ń dé fìlà l'Àbújá, ó lọ ń campaign fún Tinubu, ẹ̀yin inú ẹ̀ dìde. Ibi tí Sunday Igboho bá dé, ó yẹ ẹ̀yin náà gbé láti bẹ̀ ká mọ̀ pọ́kùnrin lẹ́yìn náà, ọkùnrin làdáṣì ní Sunday Igboho. Ẹ̀yin náà gbé. Kò sí ọkùnrin náà tó lẹ́nu ọ̀rọ̀ lé Sunday ọmọ Adéyẹmọ lórí. Ọkùnrin tó lè sọ̀rọ̀ sí Sunday Igboho níbi tó bá dé lọ́jọ́ ti tòní, á jẹ́ ọkùnrin tó lead the struggle wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ṣé Sunday Igboho gbaṣẹ́ lọ́wọ́ bàbá ńláko ẹnì kankan ni? Èèyàn mélòó ló tọwọ́ bọ̀wé pẹ̀lú bàbá ẹ̀ àti ìyá ẹ̀ àti fọ́fadà ẹ̀ Wípé yá èkúrọ́ lálábàákú ẹ̀wà tí yé ni màá ṣe lọ́jọ́ ogbó mi. Mélòó nígbà tó ń fún Sunday Igboho lọ́tún lọ́sì, ibo lẹ́yìn ọkùnrin tẹ́ fẹ́ jáde sọ̀rọ̀ sí Sunday Igboho, ibo lẹ wà? Ẹ ṣe kóra yín jọ kẹ́ bọ́ síta. Ẹ jókòó sórí TikTok, jókòó sórí Facebook, ẹ wá máa ní Sunday Igboho traitor, Sunday Igboho lọ́n campaign. Ọkùnrin tó bá ń sọ bẹ́ẹ̀ kò ní àròjinlẹ̀, kò ní orí tó ń fi ru àròjinlẹ̀. Obìnrin tó bá wá tì torí tìyẹn, mi ò fẹ́ gbà kọ́ ẹ kọ́ yìí tí bá gbé ọ̀rọ̀ burúkú lọ́ máa sọ sẹ́ni yẹn. I will not receive any call. Obìnrin tó bá wá tì torí wípé ṣebí Sunday Igboho tó ń pariwo Yorùbá nation, ó ti mi ní gbà kọ́. Ẹ má bu anybody sẹ́, èmi kò búyàn lénìí ìgbà kọ́. Bó ṣe ń ka yín lára lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà lẹ̀. Obìnrin tó bá wá wò pé ẹ Sunday Igboho ti tẹ̀lé yé Tinubu, òun náà fẹ́ tẹ̀lé Tinubu, ìyà jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè sí lára. Ẹ ìyà jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè sí lára, ikú mú òtún á bọ́ sí tòsí fún náà. Ẹ sọ fún mi, tẹ bá ní Sunday Igboho ó lọ kàbí ìfọlọ́ṣèlú, ṣé ohun tí Sunday Igboho máa rí, ṣóun lẹni irú pálí egbére, ṣóun ló máa rí? Ìbéèrè ni o. Ìyẹn tó bá rí nǹkan bẹ́ẹ̀ o, mi ò lórí nǹkan bẹ́ẹ̀ o, mi ò ń ṣe bí ẹ o, mi ò mọ ẹni tí pa Ìgbòho o, but ṣé ohun tí Sunday Igboho máa rí lẹ́ni rí? Ohun tẹ́ni gbé sórí, ṣó tó jẹ títí láéláé? Ṣó wúlò fún ògùn òun àtìdílé àtàwọn ọmọ ẹ̀? Àtìgbà tó ti ń kidnap, tó ti ń pa wọ́n sí yìí, ìjọba wo ló bá yín dá sí i? Àwọn tó ń fún yín ní signal pé àwọn ń bọ̀, àwọn ló yẹ kéèmí àti yín ká jọ ṣiṣẹ́ mọ́. Bógun wọn yóò ṣe ní kó wá, kò sí ohun tó kọ̀ wá kọ̀ Sunday Igboho. Sunday Igboho ti ṣe títí ẹ̀, ó ti lọ nìyẹn. Kẹlòmí náà bẹ̀rẹ̀ gbé, ó ti ṣe títí ẹ̀, ó ti lọ nìyẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Ìgbòho, ẹ̀yin náà gbé. Ṣọ́kùnrin kọ́ lẹ́yìn ni? Ṣọ́bìnrin ni yín ni? Ṣé skirt ló wà ní yín ni? Àìnítìjú ló máa mú ọkùnrin kùnrin bọ́ síta máa sọ wípé Sunday Igboho ṣe kinní kan. Bó bá kẹ́ lára, àwọn náà bọ́ sórí pápá, àbí wà tí Ìgbòho jọ jòkó sí kọ́nà ẹjọ́ sign agreement. Ẹ jẹ́ continue program wa tá à ń ṣe lọ. Ẹ má bínú, ẹ má bínú. Tí bá mọ̀ pé ohun tó fẹ́ sọ nìyẹn, I won't pick him up. I won't. Tí bá mọ̀ pé ohun tó fẹ́ sọ nìyẹn, you are one of the distraction people tó wà. If not so, you will bring that one up. Tí Sunday Igboho bá ṣe kíní kan, so ọ̀gá ayé tó ṣe kíní kan yẹn, tó bá ṣe pé mo ní mi ní sọ̀rọ̀ lẹ́nìí, mi ì fẹ́ sọ̀rọ̀ sí anybody, n bá wojú yín díẹ̀ sà. Ẹ bá bẹ́ẹ̀ gàmà pé n bá wojú yín, ẹ deserve kí n tẹ̀ sí yín lójú, but I won't do that. So ńgbà tí Sunday Igboho ti lọ yẹ, so kí everybody náà dẹ̀ lọ, kí everybody náà dẹ̀ lọ. Ohun tí Sunday Igboho tó ti gbé ṣe ní ayé ẹ̀, ẹni tó wà ní fọ́tò ìṣògbèṣe, gbogbo àwọn tó lọ jíjú ẹ̀sìn ju ẹlẹ́yà kiri, not only this woman, ṣé wọ́n ti gbé ṣe? Ipò ọlá tí wọ́n wà, ṣé àwọn eléyìí wà, ṣé ó wà bẹ́ẹ̀? Because some people don't think before you dey talk. Ìgbòho ti lọ, ti lọ nìyẹn, let him go. Bí yóò ṣe ní jẹ wá, bàbá Akíntóyè ò ṣe sọ wípé ó yá nítorí Sunday Igboho ti lọ, èmi bàbá ẹ̀ náà ti káwọ́ sókè, mi ò ṣe mọ́. Ẹ jẹ́ kí n play voice note tí bàbá Akíntóyè gbé síta fún wa láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n play kí èmi àti yín jọ gbọ́. Bàbá yẹn rawọ́ ẹ̀bẹ̀ sí everybody wa ní wípé ẹ má jò sú, ẹ má jò rẹ̀ wá, ẹ̀yin ó bá wa dìde. Àwọn ará bíi wọ́n làwọn fẹ́ rọ́gbọ́, àwọn fẹ́ strike. Ẹ má jẹ́ kí wọ́n strike wa nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n ṣe. Ẹ̀yin wá jókòó síbẹ̀, wá rojọ́ Sunday Igboho ṣe kinní kan, Sunday Igboho ṣe kinní kan, ìyẹn wá jọ́rọ̀.
Hello.
Ọ̀rọ̀ bàbá Akíntóyè lẹ́yìn, ẹjẹ́ àjọ gbọ́. Ah, ẹ ń pè mí, mò ń kọ̀ tí ẹ ẹni kọ̀ tí náà ti máa pè. Ó dá ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Hello, hello ma.
Ẹ káàbọ̀ sí ètò.
Hello ma.
Ẹ slow ìtẹ́ fi wò mí, ẹ slow ìtẹ́ fi wò mí mà.
Yes ma. Mo ti ẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí máa yẹn sọ yẹn pé ètò.
Ètò nìyẹn.
Ṣé rí nǹkan tó yé, nǹkan tí ò yé àwọn èèyàn wa ló pọ̀ jù. Nǹkan tí ò yé wọn ló pọ̀ jù. Wọ́n ti gbà pé bí Ìgbòho ṣe tẹ̀lé bàbá yẹn, ó ti gbàgbé Yorùbá nation. Wọ́n mọ̀ pé Ìgbòho bá tún máa bá wa sí bàbá létí pé bàbá ẹ bá bá tún wá sórí ìyá yìí lọ. Tẹ́ ẹ bá pọ̀ bẹ́ẹ̀ láì fún ìlú, ìyá ìjọmọ Yorùbá o. Ìyá ìjọmọ Yorùbá o. Wọ́n kọ̀ pé Ìgbòho dédé tẹ̀lé bàbá lọ ni. Wọ́n ò ní làákàyè ẹyọ kan báyìí tó ń rò.
Ọtí mi fẹ́ kó ṣẹlẹ̀, mi fẹ́ kó búrò.
Wọn ní làákàyè ẹyọ kan tó ń rò. A máa tí bàbá létí, bàbá Tinubu pé à bàbá ẹ má gbàgbé wa sílẹ̀ o, àwọn ọmọ wa o. Tẹ́ bá dẹ̀ lọ báyìí ti wálẹ̀, ti wálẹ̀ tó wá Fúlàní, wọ́n máa fìyà jẹ wá sí o. Wọ́n fìyà bàbá bá kúlù tó bá yá. Bàbá Tinubu mọ̀ kan tó ń ṣe. Wọ́n mọ̀ kan tó ń ṣe kó fìbò lọ́rùn sílẹ̀. Olúkálukú ló bímọ ọkùnrin náà. Ẹgbẹ́ tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ọkùnrin ni kó bọ́ sínú igbó náà. Kó bọ́ sínú igbó lè di kéèkì ṣèjà. Kó wá òwúrọ̀ yìí sí i.
Ti kúkú ní kí n náà sọ jù yẹn lọ.
Ẹ ṣe mà. Ẹ jẹ́ máa
Bí mo ṣe ń jí ni mò ń send message sí yín o. It's a very, very important message.
Ẹ bá wa tap, ẹ bá wa share, ẹ jọ̀ọ́.
It's a message to all Yorùbá people, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, àti sí àwọn ọba wa.
Gbogbo ẹ̀yin tẹ́ send request mi anybody sókè mọ́. Bá tẹ máa gbéyàn sókè, máa parí program mi náà.
Mi ò tẹ́ni tó ń send message sáwọn ọba wa ò ní Bánjí Akíntóyè, mi ò ìyẹn kọjá, ó kọjá mi o. Àwọn ló ní wá o. Torí náà, orí ìdọ̀bálẹ̀ mo wà tí mo fi ń send message sí àwọn ọba wa. Mo fẹ́ kó make sure pé gbogbo àwọn èèyàn wa ló get message yìí o. Àwọn Fúlàní ránṣẹ́, wọ́n kọ́ rẹpẹtẹ pé àwọn ń bọ̀ wá pa gbogbo Yorùbá rẹ́ tí wọ́n bá gbàwẹ̀ tán. Àwẹ̀ yẹn dẹ̀ máa parí ní 22nd of March, pé àwọn ń bọ̀ wá pa gbogbo Yorùbá, pé wọ́n máa wá ọba wa ní kọ̀ọ̀kan, wọ́n máa pa wọ́n, dẹ̀ wọ́n á wá gba ilẹ̀ wa, wọ́n á wá sọ di tiwọn. Ẹ má jẹ́ ká sọ pé wọn ò ní wá o. Àìsàn tó ń ṣe wọ́n bí ajá tó ní dìgbòlugi ni o. Kò lè wo ara ẹ̀ o, kò dẹ̀ sẹ́ni tó lè wò ó. Nítorí náà, ẹ jẹ́ ká dúró láti defend ilẹ̀ wa. In every town, rather in every hamlet nílẹ̀ Yorùbá, in every village, in every town, in every city, ẹ jẹ́ ká organize láti defend ilẹ̀ wa o. Òru náà máa ń wà, coward ni wọ́n. Wọn lè wá lọ́sàn-án gangan láti wá fèsì èèyàn láti jà. Wọ́n á wá ní nǹkan bí aago 2 lóru, nǹkan bí aago 3, 4. Nítorí náà, a gbọ́dọ̀ ṣọ́ every one of our hamlets, our villages, our towns and our cities. Ẹ jẹ́ ká ṣe yẹn from now on till the end of the next month tí wọ́n bá wá wá. Ẹ má jẹ́ ká sọ pé wọn ò ní wá o. Ẹ jẹ́ ká assume pé wọ́n máa wá o. Mo kí gbogbo ẹ̀yin kábíyèsí o. Mo ní kí Paul, Pastor Paul, kó jọ̀ọ́ kó send message sí yín o.
Ẹ bá wa ṣe ẹ̀kọ́ ìlànà àwọn ọba wa.
Mi ò tẹ́ni tó, mo repeat, mi ò tẹ́ni tó send message sí yín. Ẹ̀yin lẹ́ni wá o. Ẹ̀yin lẹ́ send message sí wa. Àwa ò ní send message sí yín o. Orí ìdọ̀bálẹ̀ mo wà tí mo ti ń send yes message sí yín o. Bí mo ṣe ń send ẹ̀ sí àwọn yòókù, fún gbogbo àwọn èèyàn wa yòókù nílẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí bí mo ṣe ń send ẹ̀ sí yín o. Ẹ jẹ́ ká defend ara wa o. Àwa Yorùbá, a ò kẹrẹ o. Ṣùgbọ́n téèyàn bá fi ajá tó ní dìgbòlugi sílẹ̀ tí ò ṣe nǹkan kan pa ẹ̀, tí bàbá ilé ń wò, tí ọmọdé ilé ń wò, tí àgbà ilé ń wò, tí obìnrin ilé ń wò, ajá tó ní dìgbòlugi á bu èrò púpọ̀ jẹ o. Ẹ má jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ sí wa o. Message àwọn Fúlàní yẹn, mo ti send ẹ̀ sí many governments in the world. Mo dẹ̀ ti send ẹ̀ sí United Nations. But ẹ má jẹ́ ká dúró pé àwọn United Nations, àwọn international community ló ń bẹ̀ wá defend wa o. Àwọn international community, wọn kì í tètè yára sí irú nǹkan bí eléyìí kan lọ defend, kan lọ stop trouble o. Ní 1994 ní Rwanda, wọ́n ṣe
Now, message bàbá lẹ ti gbọ́ yẹn, message yẹn ṣègùn, but mi ìfẹ́ pẹ́ lórí ètò yìí. Bàbá yìí ò ṣe wá títorí wípé ọmọ Adéyẹmọ tó tẹ̀lé àwọn o, ó ti lọ o, àbó ti lọ campaign fún APC o, kí bàbá wa sọ pé torí àwọn ò sọ̀rọ̀ mọ́, because èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ máa fi ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ máa fi confuse àwọn èèyàn, láti sọ àwọn èèyàn sínú ìdè. Ẹ wá fẹ́ fi ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ sí, ẹ wá fẹ́ káwa gbogbo sọ̀rọ̀ mọ́, ká má wá tí sọ̀rọ̀ ẹni ṣèbọ̀gá wa ló ti lọ campaign yẹn, ṣèbọ̀gá wa ló ti lọ campaign yẹn. Ṣé ọ̀rọ̀ nìyẹn ni àbí sọkúsọ? Ṣé ọ̀rọ̀ nìyẹn fún ẹni tó bá ti bọ́ tọwọ́ sọ pé ọ̀gá yẹn ló ń campaign, ọ̀gá yẹn ló ń campaign? Ṣé ọ̀rọ̀ nìyẹn àbí ìsọkúsọ? Ẹ wo ẹni tó gbé igbá pálí tó gbé sórí, tó pariwo, tó kí èpè mọ́lẹ̀ wípé ní bá ní kí Tinubu má lẹ́lẹ́kejì, bó ṣe máa rí fún, bó ṣe máa rí fún nìyí. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ dùn lẹ́nu ẹ̀? Ṣé ọ̀rọ̀ dùn lẹ́nu ẹ̀? Ẹ̀yin tẹ́ bá ń support àwọn tó bá bọ́ síta, tó bá ní ẹ kíní kan kíní kan, Tinubu ní sẹ́, Tinubu ní sẹ́, ẹ kọ́kọ́ wò wọ́n pé ṣé ọ̀rọ̀ dùn lẹ́nu wọn ṣá. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ tí woman yìí sọ. Tá a bá ti wá gbọ́ ọ̀rọ̀ tí woman yìí sọ tán, màá wá play fídíò màmá àgbàlagbà kan pẹ̀lú omijé lójú, kẹ́ wá gbọ́ ohun tí màmá yẹn sọ nínú fídíò.
Ohun tẹ́ máa fi mọ̀ wípé kò sí nǹkan tó lè yanjú ọ̀rọ̀ Nàìjíríà ojú wípé kí a pín orílẹ̀-èdè yẹn, kó ní kálukú lọ nílùú ẹ̀, kí oníkálukú ṣe kíni, kó jẹ́ orúkọ fàdà ẹ̀. Òun ni solution ọ̀rọ̀ tó wà lẹ̀. Mò ń bọ̀ wá, ẹ já gbọ́ fídíò woman. Kọ́lọ́ má bá ti ta aṣíwájú dé, aṣíwájú jẹ́, ó máa débẹ̀, ó máa jù bẹ́ẹ̀ lọ, ó máa ní, ó máa jù bẹ́ẹ̀ lọ. Aṣíwájú ti ní, aṣíwájú ti jẹ́ kíni, ó ti ní, ó ti ga. Ẹ̀yin ní kẹ́ lọ wo ayé ara títí yín lóde. Màá wá tìtorí wípé obìnrin ẹgbẹ́ mi kan sìn, ó tẹ̀lé aṣíwájú, èmi náà wá tẹ̀lé aṣíwájú, láì ṣe pé mi ò lórí tí mò ń rò. Ibi tó gbà kọ ojú sí mi, ó lè gbàbẹ̀ kẹ̀yìn sáyé obìnrin ẹgbẹ́ mi, ó lè gbàbẹ̀ kẹ̀yìn sí obìnrin ẹgbẹ́ mi. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ̀yin tí ẹ wá pé ọdún 8 bàbá ni bàbá máa lò, ọdún gbá ló máa lò. Tí bàbá bá lọ tó, kí ló máa ṣẹlẹ̀ sí yín gbẹ̀yìn nínú Nàìjíríà? Ìkòkò ya yín, ṣe mọ bó ti ṣe gbóná tó? Àbẹ́ mọ̀ pé Fúlàní máa rọ́rọ́ ni? Àbí ṣé tí àánú yóò bá ṣe mí, ẹ má jẹun pẹ́ lórí ètò. Ó yá.
Ẹ ṣàdúrà fún Kẹ́ńdù náà.
Kẹ́ńdù ọ̀gá mi ni.
Ẹni bá ní kí Tinubu máa lọ lẹ́lẹ́kejì, agúnyánláyé á lọ gbọbẹ̀ lọ́rùn lẹ́nu ẹni tẹ́bi ń pa tíyà ń jẹ, lẹ́nu ẹni tẹ́bi ń pa tíyà ń jẹ. Ògo wo lẹ́rí nínú Nàìjíríà? Èrè wo lẹ́rí nínú Nàìjíríà? Ọ̀nà wo ni Nàìjíríà gbà fi sọ yín? Kí lè èrè tẹ́ jẹ nílùú Nàìjíríà? Mo ṣe program kan sórí social, orí YouTube, President Burkina Faso, níbi tó mú ọ̀rọ̀ àwọn ará ìlú ní òkúnkúndùn dé. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé ní gbogbo Áfíríkà, tó bá ti dàsìkò Hajj, ó ní àwọn tí gọ́ọ̀mẹ̀ntì máa sponsor lọ sí Hajj. Àwọn kan ló máa lọ fún ara títí wọn o, but àwọn kan wà tí gọ́ọ̀mẹ̀ntì máa sponsor lọ sí Hajj. Last year, 90 billion ní President Bola Ahmed Tinubu ni wọ́n sign pé kọ́wọn èèyàn kan fi sponsor àwọn èèyàn lọ sí Hajj. 90 billion. That 90 billion, ṣẹmọye government school tó lè kọ́? Ṣẹmọye government hospital tó lè renovate sí gbogbo Nàìjíríà? Ṣẹmọye government hospital? Ṣẹmọye government school tó lè renovate? Bẹ́ẹ̀ dẹ̀ nìyẹn, education jẹ àwọn ọmọ, kò sí school. Ìyà hospital ń jẹ àwọn èèyàn, arúgbó kò rí ìwòsàn fẹ́ gbà, ẹni máa bímọ ẹlòmíì torí kò ní owó hospital, ó ti bẹ́ẹ̀ di olóògbé nínú Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n sign owó yẹn kó fi ṣe kíni? Kó fi kó àwọn èèyàn travel. Wọn ò kówó yẹn kó lọ fi empower àwọn business woman. Wọn ò kó 90 billion yẹn kó fi dá factory sílẹ̀ sí Nàìjíríà, kí Nàìjíríà náà máa produce, kí Nàìjíríà máa gba àwọn òyìnbó kó máa wá ṣiṣẹ́ nílùú títí wa náà. Ṣáwọn ọmọ nílùú tiẹ̀ tí ìríṣẹ́ ṣe ṣiṣẹ́ tí tó wá ṣe débi tó máa employ outsider kó wá ṣiṣẹ́? Kò sí yẹn bẹ́ẹ̀. Ẹ wá wo this year, ó ní iye tí wọ́n tuntun ti ṣe kíni, tí wọ́n tuntun ti sọ, tí wọ́n tuntun ti sign. Èèyàn kan ní, "Please ma, you support Tinubu?" Fún kí nìyẹn? Kí Tinubu lẹ́lẹ́kejì, mi ò support. I will never support ẹlẹ́ẹ̀kejì Tinubu. I will not, because tí n bá support Tinubu, ìjọ tí Tinubu bá gbé ìjọba yẹn sílẹ̀, ṣé ìjọ yẹn ni mo fẹ́ bọ́ síta wá sọ fún yín pé yá Yorùbá Nation ló kù ní Fúlàní ò ní yí ọmọ náà pa, pé gbà tí Tinubu wà bẹ́ẹ̀ wáyé tí mi ò sọ bẹ́ẹ̀? So èmi ò support Tinubu. Now, ẹ jẹ́ n continue ọ̀rọ̀ mi. Ọdún yìí sì, ó ní iye tí wọ́n tuntun ti sign wípé ó yá, wọ́n tún fi sponsor àwọn èèyàn lọ sí Hajj láwọn government workers. Now, ẹ wá wo ohun tí President Burkina Faso wá ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń jókòó lé ìjọba Nàìjíríà lọ́rùn ní every year láti gba owó tó máa fi sponsor àwọn èèyàn lọ sí Hajj, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń jókòó lé Traoré náà lọ́rùn kó máa fún wọn ní owó tó máa fi lọ sí Hajj. Ẹ wá wo àjùlọ làákàyè, ọpọlọ tó múnádóko. Ó wá sọ fún wọn wípé láti this 2026 lọ, government to sponsor anybody lọ sí Hajj mọ́. Mùsùlùmí ni o. Ó ní gọ́ọ̀mẹ̀ntì ìjọba tí tòun Traoré yìí o, kò sponsor anybody lọ sí Hajj mọ́. Kọ́ ṣe yẹn lé ní. Ó wá ní ẹ̀kejì, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lọ sí Hajj, ẹ máa san 250,000, ẹ máa sọ fún ìjọba Burkina Faso. Nígbà tó sọ ọpọlọ kalẹ̀, Mẹ́kà tó ló ń túnṣe, tó ń gbé owó Burkina Faso lọ, Mẹ́kà wà òkè, Mẹ́kà ní 24 hours light, ojú ọ̀nà tó dáa, àwọn dókítà tó wà pa, àwọn ọmọ wọn ń kàwé, iṣẹ́ wà ń bẹ́ẹ̀, everything wà ń bẹ́ẹ̀. Wọn ò dẹ̀ fi àyè gba àlejò láti wá jẹ gàba lé wọn lórí ní Mẹ́kà.
That is why tó fi jẹ́ pé tó bá di ẹ̀yìn Mẹ́kà tí wọ́n ti ṣiṣẹ́ ládàá wọn tó, tí àwọn tó kó yín lọ Mẹ́kà ò bá tètè lọ kó yín, ọmọ lẹ́yìn síta ni kẹwàá gbígbà, wọn ò ní ṣètọ́jú yín. Ẹ wá wo Burkina Faso, president wọn la ẹnu báyìí, ó lébi ń pa àwọn ará ìlú. President tó láàánú ará ìlú nìyẹn. Ẹ fún wa ní ìjọ tí bàbá Tinubu ti bọ́ síta, tí bàbá Tinubu ti sọ wípé Nigeria are hungry. Ẹ fún wa níjọ́ tí bàbá Tinubu sọ wípé Nigeria are hungry, ebi ń pa Nigeria. Kò ṣẹlẹ̀ rí lẹ́yìn kí bàbá Tinubu máa sọ wípé àwọn ni best president, Nigeria is doing great, Nigeria is doing this, Nigeria is this and that. Nigeria ló ń gbádùn jù, ìyà dẹ̀ jẹ Nigeria, Nigeria ló jìyà jù. Traoré wá jẹ́ kó yé gbogbo ọmọ Burkina Faso pátápátá, èyí tó jẹ́ wípé ẹlòmíì ọdọọdún ló ń pààrà Mẹ́kà. Èèyàn kan send voice note sí mi lẹ́nìí, mo mọ̀ pé ní yẹn ṣì mí gbọ́ ni pẹ̀lú program yẹn tí mo ṣe. Ẹni yẹn wá sọ fún mi wípé Lady K, òun fẹ́ ṣe correction kan. I can even play the person's voice note. Ẹ jẹ́ wò ó tí bá ṣì rí. Ẹni yẹn wá sọ fún mi pé àwọn fẹ́ ṣe correction kan, àwọn fẹ́ tàn mọ́lẹ̀ sí kankan fún mi wípé kì í ṣe president ló rán gbogbo àwọn tó lọ Mẹ́kà lọ Mẹ́kà. Ibẹ̀ ni mo ti wò ó pé náà ìpẹ́ ni ti ṣì mí gbọ́. Ó padà lọ wo program tí mo ṣe. Báwo ni president ṣe máa rán everybody lọ sí Mẹ́kà? This is the person voice note. Mi ò tiẹ̀ gbọ́ tó ń gbọ́, mo kàn ignore ni, but to God be the glory. Ẹni yẹn tún wá jẹ́ kí n mọ iye tó ń kó lọ sí Mẹ́kà lọ́dọọdún. Mẹ́kà ọdún yìí sì is ₦10 million. Ẹ jẹ́ àjọgbọ́n kan tẹ́ni yẹn sọ, ẹ jẹ́ àjọgbọ́n òun ni.
So hello, aunty, ẹ ra.
Tẹ́lẹ̀ ṣe lèmi tẹ òbí 5 million, 6 million lọ́kó lọ sí Mẹ́kà. Ẹni yìí òun fẹ́ wá control correct mi ni o, wípé à gọ́ọ̀mẹ̀ntì kan ló rán gbogbo èèyàn lọ Mẹ́kà. Nígbà tí mi ò ṣí èrè, mo ṣe máa ní gbogbo ẹ tó lọ Mẹ́kà Nàìjíríà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àìmọye Kírísítẹ́nì tó máa lọ Mẹ́kà. Ibi tí wọ́n ò farabalẹ̀ wo program téèyàn bá ṣe nìyẹn. Àwọn tí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n kọ owó fún, tí wọ́n ṣe kí ló ti pè kí tí wọ́n assign owó fún wípé yá àwọn government workers kí wọ́n lọ sí Mẹ́kà, 90 billion ní last year. Mi ò mọ̀ ti year. Ohun tí mo try láti tọ̀ mọ́lẹ̀ sí nìyẹn pẹ̀lú ọ̀rọ̀ Traoré. Ṣùgbọ́n gbàdé ẹni máa sọ fún mi, ẹni wá bá mi pé ẹlẹ́dígẹ́ kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ló ń rán gbogbo àwọn tó ń lọ sí Mẹ́kà ní Mẹ́kà, kíní kan kìnìkan, ₦10 million ní Mẹ́kà. Ẹ wá gbọ́ that 30 million, ẹ wá wòye population ọmọ Nàìjíríà tó máa lọ sí Mẹ́kà. Ọpọlọ ní Traoré sọ̀kalẹ̀, ó farabalẹ̀ pé ebi ṣì ń pa àwọn èèyàn nílùú àwọn, bóun ṣe tiraka tó láti lè jẹ́ kí ebi kó dínkù. A lot of people, ebi ṣì ń pa wọ́n. Ẹ̀yin kan dẹ̀ kó òbítíbitì owó lọ sí Mẹ́kà ní every year. Ẹlòmíì, ẹ lọ wò ó, ó ti lọ sí Mẹ́kà more than 20 times. O kò lè má dé Mẹ́kà lọ́dọọdún. Á lọ múra, á lọ kinní kan, gbogbo ohun tó ń lọ yẹn ló máa lọ pẹ̀lú òbítíbitì owó. Ọpọlọ yẹn ni Traoré wá sọ̀kalẹ̀ kó yá o, ìwọ tó bá fẹ́ dé Mẹ́kà yẹn, pé o fẹ́ lọ sí Mẹ́kà lọ́dún yìí, ó ní iye tó máa sọ fún federal government of Burkina Faso. Àwọn dẹ̀ ti ní nǹkan táwọn fẹ́ fowó yẹn ṣe, àwọn máa fi owó yẹn pèsè jíjẹ múmu fún àwọn ará ìlú. Níbi tí president títí wa tí wọ́n ti sign owó tó máa fi wá àwọn òṣìṣẹ́ ìjọba lọ sí Mẹ́kà, ibẹ̀ ni president kan ló ti fi òfin sílẹ̀ kó jẹ́ ọmọ kékeré. Ẹ wo Nàìjíríà, ará àwọn alájíbi tó jẹ́ wípé tó bá ní ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta máa lọ sí Mẹ́kà lọ́dún. Gbogbo ọmọ tó bá bí, wọ́n máa lọ ṣiṣẹ́ hajj, tí wọ́n dẹ̀ dá owó yìí, tí wọ́n máa kó owó wọ̀nyẹn sílẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ dáadáa ní Nàìjíríà. Kí irú gbogbo owó yẹn náà, kí ìjọba wá ṣe òfin wípé ó yá, iye báyìí ni kí gbogbo yín máa san. Kókò tiẹ̀ jẹ́ àwọn obìnrin arúgbó, ká máa fi owó yẹn ṣe kíni, ká máa fi tọ́jú wọn nílùú Nàìjíríà. Ẹjọ́ torí Ọlọ́run, ṣàmánì wọn ò ṣe, ṣàmánì wọn ò ṣe, ṣùgbọ́n wọn ò lè ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà. Wọ́n dẹ̀ kó òbítíbitì owó lọ Mẹ́kà. Mẹ́kà tó ń kówó lọ, àwọn ará Mẹ́kà wọ́n tọ́jú àwọn arúgbó wọn. Wọ́n make sure wípé àwọn ọmọ wọn kàwé, bó tiẹ̀ jẹ́ Lárúbáwá ò ṣe Lárúbáwá, wọ́n make sure wípé wọ́n kàwé. Wọn ò jẹ́ kí ìyà education kó jẹ àwọn ọmọ wọn. Wọn ò jẹ́ kí Boko Haram kó wọlé sí country wọn. But Boko Haram gba gbogbo Nàìjíríà kan. Boko Haram kidnap láàárọ̀, lọ́sàn-án, lóru nílùú Nàìjíríà. Ẹ̀yin dẹ̀ ṣe ń pariwo pé ẹni tó bá ní kí Tinubu má débẹ̀, agúnyánláyà lọ gbọbẹ̀ lọ́run. Breakfast ni àjọ máa jẹ́ ni, bákan ṣe máa jẹ́ máa yàtọ̀tọ̀ síra wọn ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀, breakfast ni bóníkálukú ṣe máa múra bọ́ títí ẹ̀ báyìí tó máa gba títí ẹ̀ ló máa yàtọ̀. Ẹ̀yin tó jẹ́ pé gbogbo orí ayé yín, ìkógo Nàìjíríà lẹ́yìn rí, tẹ̀dẹ̀ ṣì wà níbẹ̀, tẹ̀ ṣì ń pariwo wọ́n Nàìjíríà, ohun tó máa serve ẹ̀yin máa bad. Àwọn tàdé tí mọ̀nà tá à ń pariwo, ohun tó máa serve wa ò lè bad, a kò máa jẹ díẹ̀ bẹ́ẹ̀ ni, kò lè pọ̀ tó bá délẹ̀ tán. Ẹ wá gbẹ́yẹ tó san ní Mẹ́kà lọ́dọọdún.
Ẹ kú gbìyànjú, Ọlọ́run kún yín lọ́wọ́. Mo kàn fẹ́ pe àkíyèsí sí àwọn tí ẹ ń fi tó wa létí yìí ni.
Mo fẹ́ kó jẹ́ pé kẹ́ ẹ ṣe ìwádìí dáadáa, kẹ́ ẹ ṣe ìwádìí dáadáa lórí ẹ̀. Kì í ṣe ìjọba Nàìjíríà òun ni ó ń sanwó hajj àwọn èèyàn tí wọ́n ń lọ sí hajj ní Nàìjíríà. Ìjọba lè máa sanwó hajj àwọn tí wọ́n jọ jólóṣèlú ẹgbẹ́ wọn o tí wọ́n rán lọ o, ṣùgbọ́n 90% àwọn tí wọ́n ń lọ tọ́jú aráàlú wọn kálukú ní sanwó ẹ̀. Ní lọ́dún yìí nísìn, almost 10 million, torí pé currency wa tí ò dáa, almost 10 million ní ẹnìkọ̀ọ̀kan bá tọ́lọ́run bá ti pèpè yóò lọ sí hajj ní ń lọ tí wọ́n ti lówó ẹ̀ lọ́wọ́ ní wọ́n san. Ẹ lọ confirm dáadáa.
Ṣé ń gbọ́?
Ẹ lọ confirm dáadáa.
Ṣé ń gbọ́?
Àwọn ìjọba tó lọ gan ní tí wọ́n máa ń ṣe ni wọ́n kàn máa ń ṣèdẹ̀kùn fún àwọn tí wọ́n fẹ́ lọ hajj pé dọ́là ó pé
Ṣe ti gbọ́? Ṣe ìtò ṣe kókó nìyẹn. Ṣókí ni máa mú 10 million lọ sí Mecca, ẹlòmíì àwọn èèyàn 10 lọ, 100 million. Ẹ wá lọ ka iye population àwọn tó lọ sí Mecca. Traoré wá gbé òfin sílẹ̀ ní Burkina Faso, gbogbo ẹni tó bá máa lọ sí Mecca, ó máa sanwó fún ìjọba. This year, Mecca ò lè rérò láti Burkina Faso, kò lè rérò. Tí Traoré bá rí wípé àwọn èèyàn tó tiraka pẹ̀lú òfin tóun ṣe yìí, àwọn èèyàn sanwó yẹn, wọ́n lọ sí Mecca yẹn, tó bá dídé sí àtúgbà bòmí yọ fún wọn. Kí ló try láti develop níbẹ̀ yẹn? Ó fẹ́ kí wọ́n tún ìlú wọn ṣe, kó sọ Kàábà kalẹ̀ sí ìlú titi wọn náà. Kò síbi tí ò sì kì í ṣe ilẹ̀ mímọ́. Gbogbo ilẹ̀ ní ilẹ̀ mímọ́, gbogbo ilẹ̀ òun ní ilẹ̀ mímọ́. Kì í ṣe dandandandan kó jẹ́ Mẹ́kà yẹn ló máa lọ ló máa gbàdúrà. Àìmọye àwọn tó ní ìṣòro kan tó torí ẹ̀ lọ sí Mẹ́kà yẹn lọ́dọọdún lọ ń ṣàdúrà tí ìṣòro yóò dé fáyé wọn sílẹ̀, tó sì jẹ́ pé àdúrà tí wọ́n fi àkókò àti òbítíbitì owó tí wọ́n lọ ṣe ní Mẹ́kà yẹn, tó bá ṣe ní ibi tí wọ́n wà pẹ̀lú inú kan, kó fi owó yẹn yọ sàká, kíákíá ládùúrà wọn máa gbà. Wọ́n dẹ̀ ti pàrà Mẹ́kà lẹ́ẹ̀mẹ́wàá, àdúrà yóò gbà. Traoré tó mú ọpọlọ yẹn wá, ó fẹ́ build Burkina Faso, ó fẹ́ kí ìlú yẹn wà òkè, ó fẹ́ kí olówó kó máa ṣàánú mẹ̀kúnnù. Òun ló ṣe sọ wípé gbogbo ẹni tó bá fẹ́ lọ sí Mẹ́kà lọ́dún yìí, wọ́n gbọ́dọ̀ sanwó fún ìjọba, ìjọba gbọ́dọ̀ fi owó yẹn tọ́jú àwọn mẹ̀kúnnù láti fún wọn lóúnjẹ. Gbogbo wa la sì mọ̀ wípé ìjọba Burkina Faso yàtọ̀ sí ìjọba Nàìjíríà. Ìjọba Nàìjíríà ló máa sọ fún yín wípé 1 million yìí o, a fẹ́ fi bọ́ àwọn mẹ̀kúnnù ni o, tó jẹ́ wípé gbogbo wọn ló máa pín owó yẹn káwọ́. ₦1 báyìí kò ní dọ́wọ́ mẹ̀kúnnù nínú wọn, ₦1 kò ní dọ́wọ́ mẹ̀kúnnù. Ibẹ̀ lóbìnrin kan wá kí èpè mọ́lẹ̀. Ẹ̀yin obìnrin tó yẹ kó jẹ́ wípé ẹ̀yin gan lè máa dìde, lè máa jáde tán sórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ wo àwọn ìlú míì, àwọn obìnrin ni wọ́n jagun, ni wọ́n ṣe ogun bẹ̀ tí wọ́n fi gba òmìnira, tó fi bọ́ nínú ìyà. Àwọn obìnrin ló gbá front. Ẹ ẹ lórí social media ni tí àwọn obìnrin máa bọ́ra sí ìwòwò pé no, ìyà yìí ti pọ̀ jù, àṣemọ́ ká tó ṣẹ́jú pẹ́rẹ́, ọmọ wa solution sọ́rọ̀ country yẹn, country yẹn máa gba ìtúsílẹ̀, ọmọ àdọ́lọ́pẹ́. Ṣùgbọ́n àwọn obìnrin ti ìlú Nàìjíríà, tó bá ti fún wọn ní 5,000, 1,000, ó ti di kọ́ máa ti orí àwọn èèyàn bọ́dún gbóná pọ̀, ó yẹ lọ́dìbò, kọ́ máa fi brassiere tó wà láyé àwọn, kọ́ máa fi kọ́yọ̀ wọlé. Ẹ jẹ́ àjọgbọ́n nǹkan tí ìyá arúgbó yìí sọ pẹ̀lú omijé kíkorò lójú ni màmá yẹn sọ̀rọ̀. Ìdààmú tí àwọn èèyàn tí wọ́n pọ̀ ní Nàìjíríà, ìdààmú táwọn fúnra wọn rí nínú Nàìjíríà. Ẹ jẹ́ àjọgbọ́n ohun tí ìyá yìí sọ. Ẹ jẹ́ gbé fídíò màmá yẹn sókè.
Leaders of Nigeria, we are begging you people, our children are in the bush. I tell my son, if he no fit come back home, God will feed us. My husband do army work, 36 years.
Ṣé ń gbọ́ èyí tẹ́ wá TikTok? Màmá tó ń sọ̀rọ̀, kí ni màmá yẹn ń sọ? Tẹ́ ẹ bá gbọ́, máa play ẹ̀ látòrí fóònù, àjọ gbọ́. Màmá yẹn ń sunkún wípé àwọn ọmọ wà nínú igbó tí wọ́n ń kú. Ṣé màmá yẹn parọ́ ni? Àwọn Nàìjíríà sójà, where are they? Ṣọ́tì ìjọba last month ẹ̀, 2 months lọ, tí ọ̀gá sójà bọ́ síta wípé àwọn nídìí àti recruit àwọn ọmọ míì sídìí iṣẹ́ ológun, wípé àwọn gba àwọn ọmọ 10,000, àwọn ọmọ ibi tí wọ́n wọlé sí. Ẹjọ́, ṣé wọ́n sá lọ kúrò níṣẹ́ sójà ni? Ṣebí Boko Haram ló pa wọ́n nípakúpa? Boko Haram ló pa wọ́n. Ìṣòwò tí Boko Haram fi pa Nàìjíríà sójà kò dẹrùn náà. Màmá tẹ̀ wò tó ń sunkún burúkú burúkú, ìmámi, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ màmá yẹn wà nínú iṣẹ́ ológun nínú igbó. E go better, e go better. Iṣẹ́ sójà lọ́kọ màmá yìí ṣe for so many years tó kù sí. Nigerians, ẹ wake up. Orílẹ̀-èdè 30 push, 30 push, 30 push, ó máa dá, ó máa dá, ó máa dá. Grandma mi bíi 10, bíi 8, bíi 5 ló ti kọjá lọ. Orí Nàìjíríà máa dá náà ni gbogbo wọn kọjá lọ sí. Orí Nàìjíríà máa dá, òun ni wọ́n bí èmi sí, lèmi náà tún bímọ sí. Àdẹ̀wá rí brake light wípé ọjọ́ ọ̀la Nàìjíríà máa dájú wípé ó ń korò sí lọ ni. Èló lè ra petrol ládùúgbò yín nísìn? 1,300 àbẹ́lò?
ní petrol dà báyìí sí. Dọ́là tuntun ti padà lọ sókè. Ah, I pity who no pity himself. 2027, èmi ò ní ẹ má dìbò, ẹ lọ dìbò. Tinubu ní gbọ̀nsán ikú mọ̀ tún yá bọ́ sí tòsí, ẹ jẹ́ pánábàṣàyà. Ẹ lọ dìbò, ẹ má sọpọlọ yín kalẹ̀ kẹrin wípé kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà mọ́, kò sí kankan tó jẹ́ Nàìjíríà mọ́. Kẹ máa nígbà tí lágbájá ti tẹ̀lé ní APC, ẹ̀yin náà fẹ́ tẹ̀lé APC, iye á jẹ ṣẹ́gẹ̀ sí yín lára. Ebi àpá, ebi àpá. Dọ́là ń sìn, dọ́là tó jẹ́ pé gbogbo last 2 weeks, last week, dọ́là yẹn ń já wálẹ̀. Ṣe ló dàbí ìgbà tó gbé private jet tó fi ń já títí tí mo lanú lẹ̀, tí mo lanú lẹ̀ pé ha, iṣẹ́ wọn tí dọ́là fi ń já yìí, ó má lágbára, ọlọ́mọ àtòbí lọ́ba o. Kí má parọ́ tán yìí, dọ́là ti gbé body padà. Petrol wọ 1,300, àbí bẹ́ẹ̀ kọ́? Petrol tẹ́ tí rà ní 900 plus, àwọn ẹlòmíì láwọn tí rà ní 700. I don't know how true is it. Àwọn ẹlòmíì láwọn tí rà ní 700. Petrol ti padà di 1,300 báyìí sí. Ẹ̀dẹ̀ ní Nàìjíríà go better. Ada ada ada. Ìforítì, ìforítì, ìforítì lọkọ̀ ìyá arúgbó yìí ló ṣiṣẹ́ ológun Nàìjíríà sí tẹ̀mí wọn bọ́ sí. Ọmọ náà tún join iṣẹ́ ológun. Ọmọ wà nínú gbóǹsì tó lọ fèsì Boko Haram. Boko Haram ti fẹ́ pa wọ́n tán. Ìyá yẹn sun ẹkún burúkú burúkú ni. Fídíò màmá lẹ̀ wọ́n lójú screen ẹ̀yin YouTube, Facebook, ẹ jẹ́ fún àwọn tó wà ní TikTok. Ìyá yẹn ké burúkú burúkú ni wípé àwọn ti pe ọmọ àwọn kó máa padà bọ̀ wálé, eléyìí ò dáa, ọmọ ò gbọ́dọ̀ kú sí i. Mo bá o, mo fẹ́ fi wọ̀nyí ni ṣókí la máa ṣe. Ẹ̀yin tẹ́ bá lọ tẹ̀ lẹ́nu, tẹ́ bá lọ dìbò, kò kàn mí, kò kàn mí. Màmá òun rèé. Ah, báwo lẹ ṣe fẹ́ rí lórí kíní báyìí? Màmá òun rèé.
People are seeing the picture, the cry that
Gbogbo ìwọ orí màmá yẹn, kò sí dúdú ẹyọ kan báyìí bẹ́ẹ̀, gbogbo ẹ ti di funfun. Ìyá yẹn ti sunkún, ẹyọ ojú ti pọ́n nítorí àtijẹ àtimu. Ẹ rò báwọn tó wà nínú iṣẹ́ ológun Nàìjíríà, ẹ rò bínú wọn dùn sí iṣẹ́ yẹn ni, torí kò sọ́nà míì ni, torí kò sí ọ̀nà míì ni. Tí wọ́n bá rí opportunity, kódà tí wọ́n kò ra rí iṣẹ́ kan tó máa máa ṣe, tó máa máa gba 50,000 lóṣù, wọ́n á fi iṣẹ́ Nàìjíríà ṣọjà sílẹ̀. Ẹ gbọ́ pé bẹ́ẹ̀ mi bá wà, ìrètí ṣì ń bẹ. Iṣẹ́ sójà Nàìjíríà kò ní retí. Anytime ló lè ṣe kòǹgẹ́ aburú Boko Haram nínú igbó, kó pa wọ́n dànù. Ṣebí Gumi ti sọ, Gumi ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo Nàìjíríà gọọmẹ̀ntì mọ̀ sí. Á tún play ti Gumi náà, á tún fi yẹn náà ṣe ra níyè. Ẹ jẹ́ asáré gbọ́ ti màmá yìí ká mú ní ṣókíṣókí. Wọ́n lábọ̀rọ̀ lásán fọmọlúwàbí, bó bá dénú adódidi, bó bá wù yín, ẹni lágbájá ti ṣe kinní kan, èyí náà fẹ́ ṣe ooo. Ẹ mọ̀ pé ibi títáyé ti yan ti tẹ̀ kọ́ ni Kẹ́hìndé ti yàn. Ẹ lọ máa jíjú orí ibú, kẹ máa gbé pálí kiri títí, kẹ máa ní wọ́n ti ṣe yín lóore ní Nàìjíríà, wọ́n ti fún yín lẹ́bùn. Bóyá ẹ̀bùn yẹn lẹ máa jẹ títí ayé àìnípẹ̀kun, bóyá ẹ̀bùn yẹn ló máa yọ yín nínú ìyà. Ojú wa ni ó ṣe. Ẹ já gbọ́, ó yá, à ń gbọ́ màmá.
A man is crying. Please, leaders of Nigerians, we are begging you people, our children are in the bush. I tell my son, if he no fit come back home, God will feed us. My husband do army work, 36 years. 36 years. They never encounter this thing. But small, small children are suffering.
Ṣẹ́gbọ́n tí màmá yẹn sọ, màmá yẹn ní 36 years, wọn ò tí counter this thing, wọn ò tí counter ìyà, òṣì, ìbànújẹ́, ogun Nàìjíríà, wọn ò counter ẹ. Ti mọ̀ wípé the only thing tó lè counter ogun bẹ́ẹ̀ ni pé kó pín orílẹ̀-èdè yẹn, kó ní kálukú lọ́lọ́ ẹ̀. Ẹ ti mọ̀ pé àfikún ní kálukú máa lọ nílùú ẹ. Bá wa tap ẹ̀yin tí TikTok, gbogbo ẹ̀yin tẹ́ send the request, ẹ jẹ́ àwọn tó wà ń bẹ̀. Ìyá Fọláṣadé, ẹ̀yin nìkan ni màá gbé sókè, but mi ní fẹ́ waste data yín. Gbogbo ẹ̀yin bàbá màmá tẹ́ ń wò mí, ẹ wo màmá tí mo accept sókè yìí, àwọn ló ní account number tó wà lójú screen yẹn. Gbogbo ẹ̀yin bàbá màmá tẹ́ wà ń bẹ̀, màmá, ẹ mú tu o, ẹ mú tu o, ẹ mú tu o, ẹ mú tu o, ẹ ṣe mà. Gbogbo ẹ̀yin màmá bàbá tẹ́ wà ń bẹ̀, iyekíye tí ẹ bá lágbára, ẹ bá mi fún màmá ìkọ́ lọ ṣe surgery wọn. Wọ́n send fídíò wọn sí mi ní àná, mo kàn ra bá wọn sunkún ní kọ̀rọ̀ yàrá mi para ohun tá à ń sọ lélẹ̀. 1.6 million níyáyé fẹ́ fi ṣe surgery ẹ̀yìn o. Ṣé ẹ fi fídíò yáyẹ wọ̀nyí? Ṣé wá rí ẹsẹ̀ ọ̀tún wọn, ẹsẹ̀ òsì wọn? Ó wá rọ omi sínú keg 5 5 litre, ó wá fi hang ẹsẹ̀ yẹn. Níbi tí ìyà tó ń jẹ àwọn èèyàn dé nílùú Nàìjíríà nìyẹn o. How much is 1.6 million tí wọn ò lè rí free treatment sí? Kó tiẹ̀ jẹ́ pátìgbà tí bàbá ayé Tinubu ti débẹ̀, kó tiẹ̀ jẹ́ pé ètò ààbò àti ìtọ́jú nìkan ni wọ́n kò provide fún wa, wàláhì, èmi náà ti máa rò pé ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká túbọ̀ try bàbá ìwò, bóyá wọ́n á tún ṣe dáadáa sí i. But nothing, nothing.
Àìmọye ìgbà ni mo ti fi ṣe àkàwé fún yín. Ìlú tí mo wà, àlejò ni mí. Tí bá dídò ògùn síbi tí mo jòkó sí ni màá ti pe pharmacy. Hello, orúkọ báyìí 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 ni mò ń jẹ́ o. Wọ́n á béèrè yí ẹ̀tọ́ bí mi, màá sọ fún wọn ọjọ́ báyìí, ọjọ́ báyìí ni wọ́n bí mi, ọdún báyìí. Wọ́n á lọ yá, kí ni mo nídìí? Màá ní mo nídìí ògùn báyìí. Tó bá jẹ́ ti pain relief ni, kíákíá ló máa bá mi send ẹ̀. Tó bá ti lè wo system wọn, tó ti wò báyìí, any pharmacy tí bá pè, orúkọ àti date of birth ni mo jẹ wọ́n. Wọ́n á yẹ system wò, wá wò pé òkè, ṣé àwọn oògùn tí ìjọba recommend wípé mo lè máa lò ní? Tó bá ti lè wà ń bẹ̀ báyìí, pápápá, wọ́n á sọ fún mi ni pé ṣé mo máa wá pick up ní àbí kọ́ mo wá fún mi. Tí bá ní no, kọ́ wá deliver fún mi, ó tún mú bọ̀ wá fún mi lọ́fẹ̀ẹ́ ni o. Kì í ṣe ìkúlé ilé ṣọ́ọ̀bù mi ní pharmacy wa o, kì í ṣe wájú ṣọ́ọ̀bù mi ní pharmacy wa o. Àtọ̀nà jíjìn, mọ́tò lọ́ máa fi deliver fún mi o láìsan ₦1. Ẹ wá ní kémi bá yín tẹ̀lé olóṣèlú Nàìjíríà ẹ pra tó fún àpò à. Àbí mo ti tẹ̀lé wọn ni? Àbí mo ti tẹ̀lé wọn ni? Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, iyekíye tẹ́ bá ní, ẹ bá mi fi sínú Opay account màmá yìí. Owó yẹn ti fẹ́ pé, 1.6 million yẹn ti fẹ́ pé, bíi 350,000 ló kù. Inú ẹ̀dẹ̀ lọ́tútù ti gba gbogbo treatment tó gbà lánàá because space yẹn ti pọ̀ jù. Mò ń wo màmá yẹn ní àná báyìí, ó dé stage kan lánàá, mo kàn wò pé àbí kí n wá ṣe program lórí TikTok ni kí n fi báyà ìsolicit owó, but èmi ò níwájú Ọlọ́run àtẹ̀yàn, mi ò ráyè, mi ò ráyè. Tí bá ṣe off camera ń sìn, gbogbo àwọn message tó ti ṣe tótótó, màá wá àwọn tó bá ti order, màá wá àwọn tó ti make payment, màá bẹ̀rẹ̀ sí ní pack ọjà ọlọ́jà. Mo ń lọ nìyẹn, post office, mo ń lọ send ọjà. Àwọn tó fẹ́ wo ọjà, màá bẹ̀rẹ̀ sí ní pé wọn video call, màá máa display aṣọ fún wọn. Ọdún wa ń ta, mi ò ráyè. That is why tí mo ṣe sọ pé mi ò fẹ́ gba call lórí show yìí. So ẹ jọ̀ọ́, gbogbo èyí tẹ́ ẹ wò wá, 1,000, 2,000, 3,000, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ìyá yẹn wà in a serious pain, serious pain. Ọlọ́mọdé dá láàmú. Òun ló gbé wọn dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, táwọn náà fi lọ fojú ojú winá lọ́dọ̀ Àgbàlá Gabriel. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok tẹ́ wo program yìí, either you are one Nigeria, ẹ má tó wípé tí ẹ Lady K ó tẹ̀lé bàbá Tinubu kẹwàá lẹ́ni help wọn. Tẹ́yìn bá jẹ́ fans bàbá Tinubu, ẹ má wo tìyẹn o. Ẹ kàn tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì tó lẹ́nikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì, ẹ tọ́jú ẹ̀. Ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run, any amount, ẹ bá mi fi assist màmá ẹ̀ kọ́ lè lọ ṣe surgery. Nǹkan tí mò ń sọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ fundraise yẹn fún wọn ni pé tí owó yóò bá tètè pé, ó tún máa bá níná lọ ni. Òun ló dẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí, owó yẹn ti ń bá níná lọ. Àná kò ń ṣe wọ́n ní drip tó gbà lánàá fẹ́ tó mẹ́ta tí bá ṣe mistake. Gbogbo ẹ̀ mo fojú mi rí. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tún so èyí tó yẹ. Ẹ mọ̀ kó tó bá yẹ pé ibi tó wọ́ wà ní, wọ́n á gbé wọn lọ sí hospital. Èyí tó fi jẹ́ pé 5 5 litre ni wọ́n rọmi sí tó fi hang ẹsẹ̀ kéegun ẹ̀yìn lè dúró re. Kò ní sí yẹn ń bẹ̀. Wọn ò ní rọmi sí keg. Ó wà lórí fóònù mi. Wọn ò ní rọmi sí keg. Ara ohun tá à ń sọ nìyẹn, kó ló má jẹ́ kí ìjì Nàìjíríà kó já wa. Ẹni tí ìjì Nàìjíríà bá jà, àwọn ni wọ́n lè sọ. Tó bá délé tán, ẹ ní rí chairman kó help yín, ẹ ní rí honourable kó help yín, ẹ ní rí senator kó help yín. Ṣé wọ́n fẹ́ sọ wípé àtijọ́ tí màmá yìí tí wọ́n ti lọ from one platform to another láti lọ máa solicit owó, ṣé wọ́n fẹ́ sọ wípé wọn ò tí ì rí honourable kankan tó come across fídíò wọn? Àwọn Nigeria politicians tó máa ń ṣọ́ Lady K, ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ò tí ì rí program màmá yìí lórí platform mi kí wọ́n pè lábẹ́ aṣọ pé Lady K, ìyá tó ní the sickness yẹn, ó yá o, ní kó máa lọ sí hospital báyìí báyìí báyìí, wọ́n á lọ tọ́jú wọn bẹ̀? Àbí o Lady K o, àti fi 200,000 o, àbí kò tiẹ̀ máa pè mí kọ́kọ́ fi sínú account ìyá yẹn? Account wọn ló wà lójú screen yìí. Mi ò pa àṣà pa pé mi ò gba kọ́bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ send the request, máa padà gbé yín sókè later. Ẹ jọ, nǹkan kí nǹkan tẹ́ bá ní lágbára, gbogbo bẹ́ẹ̀ ṣe wò wá, ẹ ní fàìsàn ló gbà. Ìbànújẹ́ ogun Nàìjíríà ò ní dé bá yín, ìkorò Nàìjíríà kò ní wọ inú ayé yín. Ẹ jọ, ẹ bá mi fi síbẹ̀. Now, èyí tá wá ń sọ lọ, ẹ̀yin tẹ́ wà lórí YouTube àti Facebook náà, nǹkan kíkan tẹ́yin náà bá lágbára, ẹ jẹ́ kí n sáré pín ní account number wọn yẹn sí ojú screen. Opay account ni. Ẹ jọ, torí Ọlọ́run, mo ń bọ̀. Ẹ jẹ́ sáré wá ìyá àgbàlagbà. Ah, ẹ ní mọ̀ nira o. Gbogbo ojú tó ń wò mí, ẹ ní rí ìnira o, ẹ ní rí ìnira o. Mo ń wo fídíò màmá yìí ní àná báyìí. Ah, kábíyèsí o, Ọlọ́run ìyanu. Kábíyèsí o, Ọlọ́run ìyanu. Ẹ má bínú, mo fẹ́ pín ní account number wọn ni. Màá gbé sójú screen yìí sí so that ẹ̀yin tẹ́ wà ní Facebook, YouTube náà, anything tẹ́ bá fẹ́ fún màmá yẹn, Ẹ lè bá wọn drop ẹ̀ sínú account yẹn. Kò sí iye tó kéré o, kò sí iye tó kéré. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin màmá, bàbá tẹ̀ ń wò mí, tí ẹ bá lè bá màmá yìí ṣe, 350,000 lówó yẹn kù, wọ́n dẹ̀ tuntun ti ná nínú ẹ̀. Bó ṣe jẹ́ 350 yẹn náà ni wọ́n bá rí, kọ́tẹ̀ lọ bẹ̀rẹ̀ surgery yẹn. Wọ́n bá dẹ̀ ti bẹ̀rẹ̀ surgery láti hospital ń bẹ̀ tó ti ṣe surgery lọ, kí wọ́n ṣe, kí wọ́n pè mí, màá gbé wọn sí live láti bẹ̀. Iye tó bá kù, wọ́n á bá wọn fi sí á pé màá wáyé lẹ̀ fún wọn. Opay account wọn, òun ló wà lójú screen. Ẹ̀yin tẹ́ wà ní Facebook àti YouTube, gbogbo ẹ̀yin màámi, ẹ̀yin alátìlẹyìn Lady K, mo fi Elédùmarè bẹ̀yìn, ayé ò ní gbégbá bànújẹ́ torí yín. Ẹ jọ̀ọ́, 1,000, 2,000, 10,000, 20, 50, ẹ jọ̀ọ́, bá mi drop ẹ̀ sí kówó yẹ kó lè pé ká tó kúrò lórí ètò ilé ni. Ẹ jọ̀ọ́, kí owó yẹ kó lè pé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ send request, ẹ fẹ́ wá sókè, ẹ tẹ̀ ọkọ bá mi ṣàánú fún màmá yẹn náà. She have been going up and down, wọ́n ti ń gbìyànjú lọ káàkiri. Gbogbo bọ́dẹ̀ ṣe ń rówó yẹn náà ni wọ́n update mi. Owó yẹn ò tí ì pé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, máa gbé yín sókè. Ẹ ṣàtẹ̀ ọkọ bá mi sort out ti màmá yẹn, ká má tún wá ṣe program pé a fẹ́ gba owó fún ìyá Fọláṣadé mọ́. Ìyẹn bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ ká continue program tá à ń ṣe. Màmá yìí wá ń sun ẹkún wípé ọkọ àwọn lò 36 years nínú iṣẹ́ sójà, ó kú sí orí Nàìjíríà go better, Nàìjíríà go better. Owó mo ní sọ́ọ̀sì, owó ẹjọ́ ti pọ̀ jù. Èèyàn wò mí, ọ̀rọ̀ yẹn pa mi lórí ni. Èèyàn kan bí mi lẹ́yìn bíbá yìí pé owó kí ni wọ́n ń dá. Comment yẹn nìyí. Wọ́n fẹ́ ṣe surgery, surgery ẹ̀yìn ni wọ́n fẹ́ ṣe. Bí ò sì mọ̀ wọ́n rí, orí program wa báyìí náà ni wọ́n ti rìn sí. Wọ́n rìn sí program wa ni, wọ́n rìn sí program wa ni. Yes, that is the account number. Òun ni Opay, ni Opay, yeah. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, màmá àgbàlagbà nìyá yẹn. Wọ́n ti lọ sí church Àgbàlá Gabriel, wọ́n pẹ̀lú àwọn tó lọ síbẹ̀ náà fún ìrànlọ́wọ́, tó jẹ́ wípé nǹkan mi làwọn náà tún gbé kúrò ńbẹ̀. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, 1.6 million ni wọ́n fẹ́ fi ṣe surgery ẹ̀yìn wọn. 1.6 million ni wọ́n fẹ́ fi ṣe. So a dẹ̀ ti ṣe fundraise yẹn lórí platform mi bíbáyé àti àwọn platform àwọn èèyàn káàkiri lórí TikTok. Owó yẹn ti wọ 1.3 bí 1.250 ṣá. So ẹ jọ̀ọ́, ó kù 350. So owó nǹkan tí wọ́n gbà ní account number wọn dẹni, kì í ṣe account number mi lẹ máa drop owó sí o. It's not my account number. Àwọn ló ní account number. Mi ò lo Opay, àwọn ló lo Opay. Account number wọn ní Opay. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo bẹ̀ yín ni. Daddy mi àbí mummy mi ni tí wọ́n béèrè pé owó kí ni wọ́n ń dá. Lórúkọ Jésù, ẹ̀ ní rógun àìsàn. Lórúkọ Jésù, àwọn ọmọ yín, ọkọ ní aya, nítorí mi mọ̀ bí ọkùnrin ló wà bí àbóbìnrin, ẹ̀ ní rógun ogun ìbànújẹ́ tẹ́ máa fi ìbànújẹ́ dáwó fún náwó fún ẹni tó máa fayọ̀ gbà lọ́wọ́ yín lágbára Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Iyekíye tẹ́ bá lágbára, èmi náà ti dá sínú owó yẹn. Orí live show bíbá yẹn náà lèmi náà ti dá sínú ẹ̀. Èmi ò dẹ̀ ń ṣe àpapín. Ìṣẹ̀dá ayé àtọ̀run ò ní jẹ́ rírú ẹ̀. Now ẹ jẹ́ ká máa gbọ́ màmá yìí lọ.
Yes.
Ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ̀yin tí TikTok.
You people are seeing the The cry that a man is crying.
Ẹ bá wa tap, ẹ bá wa tap.
Please, leaders of Nigerians, we are begging you people, our children are in the bush. I tell my son, if he no fit come back home, God will feed us. My husband do army work, 36 years. 36 years. They never encounter this thing. But small, small children are suffering in the bush. Now take our children, they make money. Nigeria leaders, it will never better for you people. It will never better for you people. I tell my son, if you no fit come back home, no be by force. Make I even see is my son dead body.
Ṣé gbọ́?
Nigeria leaders, Nigeria leaders, Nigeria government, please do something about our children that are in the bush. Please, I'm a old soldier wife. My son join army. He dey inside bush crying with red tears. Please, Nigeria, we are begging you people, make that no leave us. Make that no leave our children die every day. Please, please, and please, make it help our children. They are suffering in the bush. Now they sell our children, they take, they make money, and then they are dying in the bush. Oh God, the God of revenge, revenge for our children, revenge, revenge. I'm speaking this thing with heartbreak.
To see a soldier crying like this. Ah, God, where are you? God of repentance, please rise, arise, Arise.
Ẹ wá wo omi ojú lójú arúgbó.
Thank you. Thank you for listening to me. My husband do 36 years for this army, but still, till today, in remaining money, they no pay for am. Say if they pay, soldier go useless the money, then give am half of the money. See today, my husband money is still there in their hands. God of repentance.
Kọ́lá ẹja gbọ́ràn.
He will stand for my pikin in the bush. Nigeria government, it will never better for you people. It will never better for you people. It will never.
Ṣé mo tó pa mí léyè yèyé bá ṣí èso yìí? Mo rántí nígbà tí màmá mi, Dr. Mọ́wùnmí Lawal, tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Màmá máa wá pè mí, ẹ máa ń tap, ẹ máa ń ṣí ẹ̀. Ṣé yẹ̀yìn tẹ́ ẹ̀ sọ wípé kíní kan ṣẹlẹ́dẹ̀ ní papọ̀ pìtì náà? Màmá mi ẹ wá pè mí pé Lady K, wọ́n máa ń ṣàdúrà fún mi. Wọ́n á ṣàdúrà fún mi. Màmá Dr. Mọ́wùnmí Lawal, abiyamọ tòótọ́. Wọ́n ń ṣàdúrà fún mi. Wọ́n wá ní àyè tíráyò. Ah, mo kàn máa ń wo show gbogbo yín ni. Wọ́n wá dárúkọ gbogbo wa lọ fún mi. Wọ́n náà máa ń wo show wa pé ah, hey, àwọn kò ní lè ṣe dá wọn, àwọn ò ní lè ṣe pé àwọn ò lè ṣépè fúnjọba. Tí màmí bá wo show mi kọ́ máa gbọ́. Ṣáà tó bá ti sọ̀rọ̀ yẹn fún mi, mo máa ń sọ sí ọkàn mi wípé kò sẹ́ni tó máa sọ fún yín kẹ́ tó ṣe. Màámi, tẹ́ bá wo show mi lénìí, ohun tí mo máa ń sọ sọ́kàn ni mo sọ síta gbangba yẹn. Èmi tí mo wá joyè lẹ́nu mímú bí abẹ yìí, kì í ṣe pé bẹ́ẹ̀ lẹ́nu mi mú. Ogun Nàìjíríà, ohun tí mo rí tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn, òun ló sọ mí di elépè, òun ló sọ mí di jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ. Ẹ lọ wo gbà tí mo bẹ̀rẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, tí mo ra máa ń ṣe educative show mi pẹ̀lú wọn bá ọpọlọ mi bó ṣe mọ, tí mo dẹ̀ máa ń ṣe true life story mi pẹ̀lú bọ́lá ń ṣe fún mi ní ẹ̀bùn mi, pẹ̀lú gbogbo ìrírí ayé tí mo ti là kọjá, ohun tójú ti rí, ohun tó sọ mí dẹni tí ò ní ènìyàn kankan mọ́, tí mo ra máa fi ń cancel àwọn èèyàn lórí social media. Mi ò ṣe pé tí bá àwọn tó ń ṣe ṣó tó faraya tó ń bùjọba mọ́ bá gbà, kí ló dé? Mo rántí ìjọ kan, mo wà nínú àwẹ̀ bíríbírí ìjọ 3, mo wá ń gbàdúrà 6 lọ́wọ́ nírọ̀lẹ́. Mo wá ń sọ fọlọ́pọ́ lọ́hùn, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo ṣe, Ọlọ́run jọ, mi ò fẹ́ máa búyàn, mi ò fẹ́ máa ṣépè. Mo wá ń gbàdúrà, mo ń gbàdúrà, mo ń gbàdúrà, mo ń gbàdúrà. Àṣé mo wá ti dírámà ni? Àṣé mo ṣe kí ni mo pè? Mo wá ti dírámà. Àṣé mi ò tí rí nǹkan kan ni mo ní mi ò ní ṣépè. Ṣe nígbà tí mo máa go deep báyìí nínú ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́ni náà Nàìjíríà yẹn tèmi ò lè ṣépè fún. Bẹ́ẹ̀ mi àṣokótó tí àwọn ọba ayé ń bẹ̀rù bá dúró, máa ń wọlé pè toró pẹ̀lú ẹni tó fìyà jẹ wá. Mo wá délé pè tó gbáàsì ìjọ kan, mo wá jókòó, mo lólúwa, ó ga o, èmi mo wá dẹni tó ń ṣépè báyìí. Ọlọ́run máa gbà mí lọ́wọ́ ogun atúnidá Nàìjíríà kẹ̀. Ogun Nàìjíríà má tún mi dá o, ó sọ mí dẹ́lẹ́kẹ̀ èbú. Ó níbi tí mo lọ bẹ́ẹ̀ máa dé o. Nígbà tí màmá wa ń pè mí nígbà yẹn lọ́wọ́, tó máa sọ fún mi pé àlejò ké màmá ò tẹ̀lé máa ń pè mí, wọ́n lè máa ṣàdúrà fún mi because abiyamọ ni màmá ìyẹn ni mọ́mí Dr. Mọ́mí Lawal. Màmá máa ṣàdúrà fún mi, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ní à àwọn ò lè bú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn akọ̀ máa fọwọ́ Ọlọ́run bọ́ wọn. Mo ń rò sọ́kàn pé ó ṣì rí ìyẹn ni kò tí ì já yín jẹ. Ṣẹ́ríjọ́ tí mo máa wo ṣó màmá kan, tí mò ń gbọ́ bí màmá ṣe ń ṣépè, mo dẹ̀ rẹ́rìn látòrí bẹ́ẹ̀dì, mo jábọ́ sílẹ̀ ńlẹ̀. Àwọn ọmọ gbọ́ tílẹ̀ dúgbì ẹ̀wọ̀n ilé pákó lélu òyìnbó, bí mo ṣe dúró, mo ṣe pọ̀ nílẹ̀. "Mama, what is that? What is that?" Ẹ̀rín ni mò ń rí. Àwọn ọmọ sáré wọlé, wọ́n bá bíbi tí mo ti rẹ́rìn. Wọ́n ní kí ló dé? Mo ṣàrí ẹ̀rí yẹn. Ṣé mo ṣe rẹ́rìn ni mo wá rántí gbogbo ọ̀rọ̀ tí màmá máa bá mi sọ, tó máa sọ mí pé àlejò kéè ṣàmà ṣe jẹ́jẹ́, ṣùgbọ́n àwọn èmi náà mọ̀ pé nǹkan táwọn olórí wa ṣe Nàìjíríà ò dáa, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ náà làwọn máa fi fara ya. Ọlọ́wọ́ túbọ̀ máa bá mi wà pẹ̀lú ẹ̀. Mo wá rántí gbogbo kíní yẹn, mo wá wò pé ẹ màmá lọ́wọ́ ẹni tó ń ṣépè báyìí, kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Ẹ wò gbà tí màmá ìbẹ̀rẹ̀ fídíò. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ṣe support Nàìjíríà nísìn, bẹ́ẹ̀ ṣe wá padà ṣe é pè fún Nàìjíríà gbẹ̀yìn nìyẹn. Ẹ wò gbà tí màmá ìbẹ̀rẹ̀ fídíò yìí pẹ̀lú irun funfun àti omijé, ìyá yẹn sunkún, ìyá yẹn dé sweat. Thank God wípé àwọn tó wà ní Facebook àti YouTube wọ́n rí, tẹ́yìn tí TikTok kò bá rí. Ẹ bá wa tap, ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap, ẹ bá mi tap.
Ẹ bá mi tap, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yẹn, ẹ bá mi gbọ́ wọlé. Wọ́n ṣe kí ni mo pè é? Wọ́n rí bí báyìí. Bí màmá yẹn ṣe sunkún, màmá yẹn kọ́kọ́ pé, "Nigeria government, we are begging you." Abẹ́ ìgbọ́n ni ẹ̀bẹ̀ máa ní màmá yẹn bẹ̀ láti ilẹ̀, ṣùgbọ́n gbà tó dé àárín méjì, ìyá yẹn wá ru àròkàn yẹn deeply. Ìyá yẹn wá kí èpè bọ́ ẹ. Kì í ṣe bàbá tó fi tó ń sunkún mo fi rẹ̀ ní o, ẹ má get me wrong. Màmá wá sọ ní ẹyẹ èèyàn, kí ni ká pè é? Ìyá tó ń sunkún, tó ń fomi jẹ́ bẹ̀bẹ̀, tó ń pe, "Thank you for listening to us, thank you. My husband work for 36 years." Nígbà tó dé same video náà ni o, ìyá yí ohùn padà, ìyá wa mú èpè yẹn lójú pálí, ìyá wa bẹ̀rẹ̀ sí ní wò fúnjọba Nàìjíríà. Ẹ bá ń pọ́ lọ ń tóbi lọ́ba lọ́sàn-án àwẹ̀. Ẹ̀yin tẹ́ ṣe fọwọ́ ra Nàìjíríà lórí, bẹ́ẹ̀ ṣe máa padà regret nìyẹn. Ẹ̀yin tó ń fún yín ní pálí tòmátòsì kan, tó ń fún yín ní rice 5 kg, tí wọ́n gbé pálí lé yín lórí, tẹ́ ń ṣépè pé ẹni bá ní kí Tinubu má ṣe ẹlẹ́ẹ̀kejì, agúnyánlá yá lọ gbọbẹ̀ lọ́run. Ẹ̀yin gan lẹ́ẹ̀ padà lọ gbọ́ agúnyánláyé tẹ́ lọ gbọbẹ̀ lọ́run nígbà tọwọ́ Boko Haram bá tẹ̀yìn. Níbi sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ á máa gbọ́ màmá yìí. Daddy mi Waris, ẹ má fi comment pa mí síbí. Wọ́n ní pepper don, pepper don, pepper don, no more emotional voice. Ìyá tó sì sunkún, tó ń rá bàbà, tó túbá, tó ń bẹ̀bẹ̀, tó ń bẹ̀bẹ̀. Nígbà tí ìyá wa wò ó jinlẹ̀ dáadáa, ìyá wa rí pé lórí burúkú ni wọ́n ṣe ní àpọ́nlé. Ìyá wa kí èpè mọ́lẹ̀, ó wá di woro sí woro. I pity you people. Ẹ continue, ẹ lọ máa gbá kí ọ̀dà rice kiri títì. Ẹ continue, ẹ lọ máa ṣe yamayama kiri títì. Ojú àtàyè orí social media ilẹ̀ máa sunkún wá ńgbà ọba kidnap, nígbà Boko Haram bá wọlé dé lọ́gànjọ́ òru. Ẹgbọ́n tí bàbá Professor Banji Akíntóyè sọ, kọ́ lọ bá wa lọ́rẹ̀ẹ́ mi. Bàbá làwọn people yóò ní wá lójúmọmọ, òru lọ́ máa fi wá. Na here we go dey. Yes, ìyá yìí là wà ńgbẹ́ bá máa sunkún sórí social media. Ẹ jẹ́ gbọ́ màmá ìtàn àbá àti gbọ́ tán, mò ń bọ̀. Ẹ jẹ́ wò ó sì kù díẹ̀ àti gbọ́ tán. Ẹ jẹ́ tún dá padà sẹ́yìn díẹ̀, ẹ jẹ́ dá padà sẹ́yìn díẹ̀ ká tún gbọ́ bí ayé ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀. Ẹ ọmọ ní ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó kó jáwọ́ náà lọ, kì í ṣe bí tìjọba Nàìjíríà. Ìjọba Nàìjíríà kúrò lẹ́ni tẹ́ máa sọ wípé ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ arọ́ náà lọ. Ìjọba Nàìjà bẹ́ẹ̀ ni ẹ jòkó sí. Màá bẹ̀rẹ̀ sí ní gbẹ̀yìn èèyàn sókè sí. Ẹ jọ, torí Ọlọ́wọ́ pay account, ẹ bá wa fowó sí owó.
Ẹ má bínú o, àwọn tó ń ṣiṣẹ́ lára ilé ìlókè ọlọ́lọ́mọ ọ̀rọ̀ àwọn drilling machine tó lọ plug òun lórí gbogbo náà yẹn ṣe cut. Tí náà dẹ̀ ti cut bẹ́ẹ̀, wifi máa lọ ni. So ohun tó ṣẹlẹ̀ ní, ẹ má bínú, ẹ káàbọ̀ padà. Yes, a ti padà dé sí Facebook àti YouTube. A ti padà dé, a ti padà dé, a ti padà dé, a ti padà dé. So ẹ ò ẹ̀yin tẹ́ send request mo gbé sókè, daddy, ẹ ti bọ́lẹ̀ padà, ẹ jẹ́ kí n wò ó. So bí ọ̀rọ̀ location 419 bó ṣe jẹ́ nìyẹn. The more tẹ́ bá sọ wípé ẹ fẹ́ protect àbí ẹ fẹ́ support wọn, the more tẹ́ máa ṣe kí ni, tẹ́ máa fara káṣá. Nigerian government ó jàre. Màmí, ẹ káàbọ̀. Mo ṣe lọ́múná lọ yẹn ń sin àmọ́ tó máa pé àwọn òmùná lọ kánà.
Hello, Nigerians.
Àwọn tó ń ṣiṣẹ́, àwọn ló jẹ́ kí iná wa yẹn ní issue. Ẹ bá mi tap, ẹ̀yin tí TikTok, kí n mọ̀ bóyá ẹ ń gbọ́ mi dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, ẹ bá mi tap. How many hours? Ah, I have to go. Ẹ bá mi tap, ẹ bá mi tap o, kí n mọ̀ bóyá TikTok yẹn náà ń ṣiṣẹ́ dáadáa. So ẹ̀yin tẹ́ wà ní Facebook, YouTube, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe àlọ. Wọn bá awareness tí mo wá create, mo ti create awareness tí mo fẹ́ create. Ẹni bá létí kó gbọ́, ẹni bá sì létí kó má gbọ́. Kò sí tó fi ṣèyàn, ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan lọ̀rọ̀ tó wà nílẹ̀. Sọ ẹ̀yin tó bá fẹ́ jẹ́ wá lórí TikTok, ẹ máa bọ̀ wá darapọ̀ mọ́ wa lórí TikTok. Màá sì máa bá ètò lọ lórí TikTok. Ẹ jọ̀ọ́, màá sì máa bá ètò lọ lórí TikTok. Ẹ̀yin tó bá fẹ́ jẹ́ wá lórí TikTok, Lady K Backup, ẹ wá jẹ́ wá lórí TikTok, ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀, àjọ máa tukọ̀ ètò lọ. Ẹ má dẹ̀ gbàgbé, ẹ̀yin tí Ọlọ́run bá bùkún fún, ẹ̀yin náà mọ̀ pé Lady K kì í force èèyàn. Iye kí ẹ tẹ́ bá lágbára, ẹ bá mi fi sí irú account fún màmá yẹn. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Ire o.